Olúùlú iléeṣẹ́ ọmọ ológun. Ó gbọ́ ọ̀rọ̀ ọ̀hún, ó dá awuyewuye lẹ̀. Ìwà àròbọ̀ yẹ kó dá awuyewuye lẹ̀, ṣùgbọ́n nínú ìwé ìròyìn láàárọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀hún dá awuyewuye lẹ̀. Ká tó bẹ́nu fún àwọn ọ̀rọ̀ ọ̀hún, ẹ já mọ̀ lọ́dọ̀ àwọn olùyànnàná. Kọ́mi Fẹ́mi Babalọ́lá, ẹ bá ní káwọn ará lórí ètò Sókè Wá Special.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé òkè òkun àti gbogbo ibi tá à ti ń gbọ́kàn nìyí. A kú ojúmọ́, a kú ìpàdé tèmi. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun lórúkọ mi.
Honourable speaker gan ti wà ń kalẹ̀, ẹ jẹ́ á kí àwọn ará ilé, speaker.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀. Àjèrèbí Ṣẹ́gun Ògúngbà lórúkọ mi, yóò dára fún wa.
Èmi ìyọ́n mọ̀ délé lọ́wọ́ fún Dr. Oríyomi Hamzat, ìmọ̀ délé lọ́wọ́ fún tàárọ̀ tòní. Ọláyínká Abdulwahab ọkọ̀ olóyún àpèrègbà ìwà ló kọ́ mi. Ìwé kún láàárọ̀ yìí, ṣùgbọ́n speaker, wọ́n ní kí a wò báyìí láàárọ̀ yìí. Bóyá lásìkò yìí, láwọn àkókò tá a wà yìí, àwọn èèyàn ń kú gẹ́gẹ́ sí pé àwọn èèyàn ò kú tẹ́lẹ̀. Bí èèyàn bá wo ètò ìlera ọ̀fẹ́ eléyìí tí Dr. Oríyomi Hamzat tí wọ́n gbé kalẹ̀, kódà nínú ètò tẹ́lẹ̀ ó ní pé ọjọ́ kan, ọjọ́ 2, nígbà ọ̀ya wọ́n sún dọjọ́ 3, nígbà ọ̀ya wọ́n tún sún dọjọ́ 4. Bí èèyàn bá tún wo ìta lánàá, yóò pé ó sì dá yín lójú pé ìjọ Wednesday lẹ́ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìlera ọ̀fẹ́ yìí, táwọn èèyàn tó wá ń pọ̀ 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 lójoojúmọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí kú àwọn nǹkan tí ò nítumọ̀, àwọn nǹkan kékeré tó ń dẹ́mi àwọn èèyàn légbodò lásìkò tá a wà yìí? Kọ́mi Fẹ́mi Babalọ́lá, torí pé nínú ìròyìn láàárọ̀ yìí, wọ́n ní àwọn nǹkan, àwọn àrùn 10, àwọn àìsàn 10 eléyìí tó yẹ pé tí a bá mójútó dáadáa, tí a bá mọ nǹkan tó yẹ ká mọ̀, ó ṣeé ṣe káwọn nǹkan ọ̀hún kó má dẹ́mi àwọn èèyàn légbodò. Kọ́mi Fẹ́mi Babalọ́lá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí yẹn.
Àwọn oríṣiríṣi nǹkan ló lè ṣokùnfà nǹkan táwọn èèyàn fi ń kú bẹ́ẹ̀ yẹn, tó ṣe pé rate táwọn èèyàn fi ń kú ó ṣe pọ̀ díẹ̀. Á wò láti angle health àti angle poverty. Àwọn àìsàn kan wà tó yẹ pé oògùn tí àwọn èèyàn lò tí ó heal wọn, kì í ṣe pé bóyá oògùn yẹn ó scarce, but owó tí wọ́n fi rà, tẹ́ bá wo iye tán ń ta drug nsìn, ó wọ́n gan, ọ̀pọ̀lọpọ̀ lè afford ẹ̀. Fún àpẹẹrẹ, ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn pé ìgbà tí wọ́n ṣe kíní health facility ń ta pé arthritis ni o àti gojú káwọn ọmọ gbà àṣàtàná, ìwé fún sẹ̀ pé tẹ́ ẹ̀ bá dẹ̀ pé ṣé ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ Wednesday, wáì tí rò ń pọ̀, wáì tán wá, torí pé n tó ń ṣàwọn èèyàn, wọn lè afford èló ni wọ́n lò láti fi tọ́jú ara wọn. Owó yẹn is not available, nǹkan rí bákan. Àìsàn tí a bá dẹ̀ fojú, tí a bá fojú rí náà, ó lè ṣe ìjàmbá fún yàn. So èyí ò gbọ́dọ̀ sọ pé àìsàn kan kéré.
Igi tá a bá fojú ró náà, a máa gún ni lójú.
Èyí ò gbọ́dọ̀ sọ pé àìsàn kan kéré kéèyàn wá pátí pé kò ní ìdìmọ́jẹ ń tọ́jú ẹ̀, ó lè lọ jẹ́ nǹkan tí ó tún ṣokùnfà another problem nínú health system yẹn. So nígbà tí ò sówó táwọn yóò fi get oògùn tàbí láti get nǹkan tán máa lò láti fi tọ́jú ara wọn, irú yẹn lè fa nǹkan tó ń fà á tọ́pọ̀lọpọ̀ fi ń gbẹ̀mí mi lórí àìsàn tí ò tó nǹkan. Number two, ṣe pé time òjò la wà yìí, òjò ń lọ báyìí, ẹ̀rùn fẹ́ wọlé. Tẹ́ bá wo rate tó òun ṣe mú kójò tó rọ̀ lẹ́nujọ́ mẹ́ta, ẹ rí i pé ó rí bákan. So àwọn nǹkan kan wà tó pé ló máa ń ṣe okùnfà òtútù ń pọ̀ sí i. Àwọn àgbàlagbà yẹn, wọ́n ní oore ọ̀fẹ́ àti kì í ṣe strength tèmi ní láti fi fèsì òtútù làwọn octogenarian máa ní láti fi fèsì òtútù. Ṣe get nǹkan bá? So nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀, kò dẹ̀ sí ipa púpọ̀ látọ̀dọ̀ ìjọba tàbí
sí provision fáwọn nǹkan yẹn.
Àbí ká ní kò sí rárá. So ìyẹn ń fà. Then ìtàfin sọ fún ìjọba nù pé lórí health sector wa, àwọn nǹkan kan ṣe pé ńgbà kan gbà táwọn UPN tí wọ́n gbé four cardinal point jáde, wọ́n sọ̀rọ̀ lórí health system tí wọ́n pé ìlera ọ̀fẹ́. You go to the hospital, owó káàdì nìkan lẹ́sàn. Tẹ́ bá sanwó káàdì tán, wọ́n ó tọ́jú yín. Ìbá nígbà tí mímí kó wà ní Ondo State, tẹ́ bá fẹ́ bímọ, ọ̀fẹ́ ni. Ó ní hospital kan mi mọ bóyá mother and kìnìún kan baby náà gbọ́ hospital yẹn, ọ̀fẹ́ ni. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ò tún sí mọ́ lọ títí. Then primary health centers tí wọ́n ní wọ́n ń ṣe facilities wà ń bẹ̀? Kò sí ń bẹ̀. So apart from pé àwọn èèyàn lè afford owó oògùn, then ìjọba gan ò wọ́n sarajọ lórí ọ̀rọ̀.
Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ nípa àwọn nǹkan tí à ń sọ yìí? Ṣé só tiẹ̀ yé àwọn èèyàn gan pé nǹkan báyìí, nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, nǹkan báyìí lẹ́sìn? Ẹlòmíì torí pé ó ń bẹ̀rù wípé tóun bá dé ilé ìwòsàn báyìí nìsín, owó gègé Ni wọ́n gbé lóhùn.
ni wọ́n gbé kò ní jẹ́ kó lè kúrò nulẹ̀
láti lọ ní ẹ̀kúnrẹ́rẹ́ náà nípa nǹkan tó ń ṣe.
Wọ́n ní ó yá, ẹ jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ àdọ́gbọ́n sí i. Then tí ẹ mọ̀ jà gbàgbé kìíní kan o, àwọn herbs kan wà tó ti gba, tó ti ní NAFDAC number.
Ṣẹ́gẹ̀tẹ̀ tí wọ́n dẹ̀ sọ pé ó wúlò fáwọn èèyàn láti rà bọ̀, ṣé yẹn náà wà affordable? Tá a bá sọ pé oògùn òyìnbó wọn òtí wa tó jẹ́ kinní náà, so wà affordable, gbogbo ẹ̀ láàsì mọ́ra wọn o. So ńlọ́pọ̀lọpọ̀ fi ń sùn sínú ilé tí nǹkan yẹn ṣe ń dé bá wọn. The outbreak of diseases tó dẹ̀ wá sí àwọn ká pé nítorí ṣe pé ní health sector, ìjọba bá ti mọ̀ tọ́lẹ̀ ti múra ró àwọn nǹkan bẹ́ẹ̀ sílẹ̀ pé in case irú eléyìí wà tó ráwọn àìsàn kan wà, ìyá lè náà mọ́ yọjú lọ́pọ̀ tí wọ́n kàn déédéé yọjú, wọ́n dẹ̀ mọ àìsàn yóò dẹ̀ mọ sàwọn èèyàn. Ká pé ìjọba ti dènà rẹ̀ pé irú àìsàn báyìí o, a ti mọ̀ pé nígbà báyìí irú nǹkan báyìí likely kò ti ṣẹlẹ̀ o. At least tó wà ní health sector, wọ́n lè predict àwọn nǹkan kan tí mo ṣẹlẹ̀ láwọn season kan. Iná wọn sọ pé òjò ti dé o, ẹ mọ́rin nínú kíní kan o, ẹ wọṣọ fọ́mọ o. Tí wọ́n bá lè mọ o ti wò bá periodically pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ season báyìí, àwọn àìsàn báyìí máa yọjú jáde. Ìjọba bá ti dènà rẹ̀ nípa provision àwọn nǹkan tó lè mú káwọn èèyàn kan wà lálàáfíà. But unfortunately, ìjọba, owó tán ná sí health sector ó kéré. So gbogbo eléyìí ó ń fa ìdààmú àti ikú fáwọn èèyàn.
Honourable Speaker sir, àìsí mbẹ láì bá wọn dá sí, ẹ ti wà ń bẹ láàárọ̀ yìí, ẹ bá ní pẹ̀kẹ́lù.
Ẹ jẹ́ ń wò báyìí. Àjọ àgbáyé, life expectancy, that is ìgbé ayé tá a lè gbé Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, wọ́n lẹ́yìn bá ti pé 45 years, ó ti gbégbé ayé tó dáa. That is, our life expectancy is now 45 years. Life expectancy àwọn other countries like China kankan, 90 years, àwọn míì 85, àwọn míì 70. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó bá ti fún lórí ọ̀fẹ́ Nàìjíríà láti jọmọ 45 years ní ìsìn, ó ti wà above life expectancy. Life expectancy ní pé pẹ̀lú gbogbo ìdààmú, wàhálà àtòṣì àti Ìṣẹ́ tó kún ta, ṣé n gbọ́n tí mo sọ?
ìṣẹ́. Ó ti tó lọ.
Àti ó ti pé inú ẹ̀ àti gbégbé ayé ọmọ ènìyàn kó survive ju 45 years lọ, ó difficult. Now, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń fa ikú òjijì lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe Ọlọ́run, kì í ṣe àmútọ̀run wa o ní gbogbo ẹ̀ o.
Kì í ṣe àmútọ̀run wá.
Àwọn tó bá jẹ́ 95 nǹkan kan, 80 nǹkan kan, kì í ṣe kú òjijì ni wọ́n kú. Ẹ mọ gbọ́n tí mo sọ fún yín.
Àgbọ́yé.
Ẹ tó pé 90, 92 nǹkan kan, ẹ àgbàlódé ni. Tẹ bá ń gbọ́n pa ikú òjijì, ọmọ 35, ọmọ 40, ọmọ 18 years, ọmọ 50 years, even 60, ikú òjijì 60. Are you following me?
Àgbọ́yé.
Àwọn factors ló ń contribute sí. Ẹ jẹ́ ká wo irú àwọn àìsàn wo ló common. Èkíní ní pẹ̀lú mi àkàn máa lọ wá kàn ṣubú, ẹ̀ẹ́dẹ̀kú. Àwọn àìsàn tó common ni pé stroke common, high blood pressure common, ìyẹn tó ń pè ní hypertension, diabetes ó common, Ìyẹn cancer ó common.
Ẹ̀jẹ̀ ríru. Common.
Ṣé ń gbọ́n tí mo sọ fún yín?
Àgbọ́yé.
Then àwọn other ailments bíi malaria tí ò yẹ kó tiẹ̀ ní kankan ṣe nínú ayé yàn, òun náà wà ń bẹ̀. Now, àwọn ò pé kí ló dé tó pé àwọn diseases yìí wọ́n nípa lórí àwọn èèyàn, ọ̀nà wo náà ń gbà nípa, kí ni tó fà á tán fi nípa? Nínú Sustainable Development Goals, àwọn iṣẹ́ ìdàgbàsókè tó lálòpẹ́ tí UN tí wọ́n gbé sílẹ̀, ohun àfojúsùn àkọ́kọ́ tí ó gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ àfojúsùn àkọ́kọ́, ó ní lílé ìṣẹ́ lọ, no poverty. Ìṣẹ́ gbọ́dọ̀ kúrò lẹ̀.
Lílé ìṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni. Àfojúsùn kejì, ṣé ń gbọ́, ó ní no hunger, wípé food sustainability, oúnjẹ gbọ́dọ̀ pọ̀.
Ebi ò gbọ́dọ̀ máa pa àwọn èèyàn.
Ebi ò gbọ́dọ̀ pààyàn. Ṣẹ́rí ẹlẹ́ẹ̀kẹta, ó ní health and well-being, that is ìlera àti gbádùn, Ìgbé ayé tó rọrùn.
ìgbé ayé tó rọrùn.
Ẹ jẹ́ mú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kí n tó lọ àwọn yòókù. Ṣẹ́rí ibi tí ìṣẹ́ àti òṣì bá ti pọ̀, àìsàn ó pọ̀. Ibi tí ìṣẹ́ àti òṣì bá ti pọ̀, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Social vices ó pọ̀. Social vices ní àwọn ìwà ìpáǹlẹ̀, àwọn ìwà ọ̀daràn ó pọ̀. Ṣẹ́rí bí àìsàn ti mú àwọn èèyàn lọ ní ìwà ọ̀daràn náà mú ọ̀pọ̀lọpọ̀ lọ. Ibi tí ìṣẹ́ àtòṣì bá ti pọ̀, ṣé ń gbọ́n tí mo sọ fún yín? Tí yóò sí àfojúsùn rere fún ìgbáyé gbádùn àwọn ọmọ ènìyàn, ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Àwọn unforeseen situations bíi accidents, nígbà tí títí ò bá dáa, ẹ gbọ́ pé títí ò dáa, tanker ṣubú lulẹ̀, ó fẹ́ ṣe, àwọn 49 ló kú, àwọn kìnnìkan ló kú.
Ìjàmbá ọkọ̀ nù.
Ìjàmbá ọkọ̀ ni, because of the bad situation of the roads, infrastructure deficit nìyẹn. Ṣẹ́rí èyí tó ń fa ikú àmú nǹkankan o. Ṣé ń gbọ́ mi? Infrastructural deficit nìyẹn. Now, tábà tí wọ́n sọ infrastructural deficit ní pé àfojúsùn kẹta UN, that is Sustainable Development Goal, ó ní health, ìlera àti ìgbé ayé tó gbádùn. Mọ́ ọmọ Nàìjíríà mélòó ló ń gbé ayé tó gbádùn? Wọ́n ní 139 million ló wà nínú òṣì àtìṣẹ́ ní Nàìjíríà. ₦70,000 minimum wage, níbo ló dé? Ṣó lé ìṣẹ́ lọ?
Kí ló ká?
Kí ló ká?
Are you follow me dáadáa?
Àgbọ́yé, àgbọ́yé.
So ṣé inú 70,000 yẹn lọmọ ti ṣèṣì ní meningitis tàbí yóò ṣèṣì ní kíníkan lẹ́lọ́ ra drug, lẹ́mọ̀ drug 20,000 yẹn kan, 25,000, ordinary little little drugs náírà nísìn, ẹ mọ iye tẹ́ ń tà á. So affordability of those drugs kò sí because poverty wà endemic. Àwọn èèyàn wọ́n live láti from hand to mouth làwọn èèyàn fi ń live, láti ọwọ́ dẹnu. Ẹ mọ̀ gbọ́ mi báyìí, làwọn èèyàn ti ń live. Ṣé ẹ rí, the only thing tí ìjọba kọ́kọ́ sọ gbà wọ́n gbàjọba ni àwọn ó dáàbò bo ẹ̀mí Ọ̀nà wo lè fẹ́ dáàbò bo ẹ̀mí àti kì í ṣe ká kó security agency síta nìkan, kì í ṣe ká mọ ilé Fúlàní herdsmen tó ń pa àwọn èèyàn kiri, tó ń gbalẹ̀ nìkan.
àti dúkìá.
Are you get what I'm saying?
Kéèyàn jẹun yó.
Kì í ṣe jíjẹun yóò wà nínú oníjẹun, oúnjẹ tó ń jẹ yìí o, oúnjẹ tó ń ṣara lóore.
Gbogbo oúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Oúnjẹ bẹ́ẹ̀ ni, oúnjẹ tó ń ṣara lóore, ṣé à ń jẹ? Tẹ́ bá fi fóònù lẹ́ni sí pé èèyàn mélòó ló jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ lánàá, ẹ̀ tó bá jẹun ẹ̀mejì ń tẹ́ rí náà jẹ, kì í ṣe ń tán fẹ́.
Ẹlòmíì lè má mẹ́nu kan èso láàrin ọ̀sẹ̀ kan.
Àwọn ènìyàn ṣèjọba ni, what is government doing about a commodity board and uptaker of produce? Àwọn farmers, kí náà ṣe fún àwọn farmers láti rí pé oúnjẹ pọ̀ nílùú, ó dẹ̀ wà affordable? Kí ni ipa tí wọ́n kó? Wọ́n kópa kankan o.
Ṣé wọn ò kópa kan?
Wọ́n kó ipa kan. Let me tell you something. Ṣé rí ìta bá tú ibẹ̀ yẹn mọ̀ pé wọ́n kó ipa kankan, torí ipa tán kó, for example, ní state àwa, we have over 20 something kí wọ́n ti ń pè ní research institutes tẹ́ni both zonal ṣẹ́gbọ́n and national mandate tí ìjọba lè integrate láti rí i pé wọ́n lò wọ́n, because gbogbo ló ní nǹkan tá à ń pè ní adopted villages tí wọ́n lò wọ́n, tí wọ́n jẹ́ ṣe research for best farming practices. Bóun ìjọba ti ń lò wọ́n sí, kí ni integration láàrin àtijọba? Ṣé o ṣe pé ìjọba wà selective lórí pé àwọn ilé ìlànà bá ṣe, ilé ìlànà bá ṣe when they have different zonal mandate? Ṣé ìjọba ní commodity board? Are they uptakers of this produce? Ṣé ẹ gbọ́ tí mo sọ fún yín?
Àgbọ́yé.
So these are questions tá a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní act. Kí ni wọ́n ń ṣe láti rí pé àwọn farmers live a better life? Ẹ jẹ́ àfihàn lẹ̀.
Ẹ but
Náà lórí ìṣẹ́, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan.
But mo mọ̀ pé a máa ń ní àwọn mínísítà, àwọn máa ń ní àwọn kọmíṣánná tí wọ́n mójútó ẹ̀ka ètò ọ̀gbìn. Kí wàá ni wọ́n wá ṣe?
Ẹ máa gbọ́ béèrè. Àwọn ilé àwọn commissioner tó mójútó, what are they mójútó? Ebi ṣebí wọ́n mójútó? Ẹ mójútó ebi is too common. Ẹ mójútó, people are dying every day. Kí lè mójútó? Ẹ mójútó, the hospital is not accessible. Ẹ mójútó drugs. Ṣé ẹ rí, apart from pé drugs, fake drugs tó ń pa àwọn èèyàn. There was a time tí mo sick, tí mo ní kan wọ́n recommend àwọn Antibiotics kan fún mi.
Oògùn.
Mo dẹ̀ lọ antibiotics yẹn títí títí, there was no changes at all. Kí lè ló fà á? Wọ́n á describe pé they are fake drugs. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ tún lọ ra another set entirely níbòmí.
Wasting of the money.
Lórúkọ stores ẹ̀rù adúrú owó yẹn. So fake drugs wà lára nǹkan tó ń pa àwọn èèyàn. Ẹ̀wọ̀n tó ń pa àwọn èèyàn jù, ìrònú ọjọ́ ọ̀la. In a country where you cannot plan for tomorrow, in a country jẹ́ pé tó bá mú 10,000 ẹni sìn lọ́la, kò worth anything mọ́. Ntí 10,000 rà lónìí, 20,000 ló máa rà láàárọ̀ ọ̀la. In a country there is no price control, in a country ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá lọ, mo lọ ṣọ́ọ̀ṣì kan, Fẹ́mi, mo á ní kó kálukú béèrè ní tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo á béèrè pé kí làwọn èèyàn béèrè.
Kí ni wọ́n béèrè?
Ẹ̀wẹ̀ ọmọ mi fẹ́ lọ school, kò rówó school. Èmi landlord fẹ́ lé mi lé.
Lọ́wọ́ Ọlọ́run.
Èmi kí la fẹ́ jẹ ní láàárọ̀ la? Kò sẹ́ ń béèrè ìjọba ọ̀run, torí ẹni tó kẹ́ ẹ̀ bá balẹ̀ ní máa ń rántí ìjọba ọ̀run. Ìjọba ọ̀run wọ́n sì ní àkọlé pa ọmọ gbọ́ mi. Nígbà tí ilé ayé gan sún à débi wọ́n ronú ìjọba ọ̀run pé Olúwa, mú mi dé ìjọba rẹ̀, kò sẹ́ ń béèrè Olúwa, kí ni mo fẹ́ jẹ láàárọ̀ la?
Torí pé tí wọ́n fẹ́ jẹ ò tí ì yanjú.
Owó school ọmọ.
Owó school ò tí ì yanjú.
Landlord ti fẹ́ lé mi lé.
Owó ilé ò yanjú.
Àìsàn, Olúwa, mú àìsàn kúrò nínú ayé mi. Ọmọ gbọ́ mi.
Àgbọ́yé.
Sickness, so many things only questions n táwọn èèyàn béèrè. Kò sí rántí béèrè ìjọba ọ̀run kó dé, ìjọba ọ̀run bó náà ń béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí. So we are not looking at ẹni tó wà preoccupied mind àwọn èèyàn. Ẹ̀rọ àwọn èèyàn ní stroke, báwo ló ti ní stroke? Cholesterol, gbogbo oúnjẹ tó ń gbé wọlé, cholesterol ti pọ̀ jù. Number two, ìrònú ti pọ̀ jù. Number three, drug tá a lo, fake drug ni. Ẹ mọ gbọ́ mi. Number four, iṣẹ́ tó ń ṣe ò tó wọ́n jẹ. So kí ni ìjọba wọn ṣe láti fún ìgbé ayé gbádùn, láti relieve wọn, láti ensure pé they live a better life? Number five, kò sí security, insecurity wà, mọ́jáde ọ̀kan méjì ọgbẹ́. So you are not looking at the whole lot of these problems. Àwọn tí Omi gbé lọ, ó pọ̀ nínú àwọn tí ó kú tẹ́ bá
Tó ń kúkú ọ̀wọ̀ọ̀wọ́.
Àwọn tí iná jó, ó wà ń bẹ̀. Àwọn tí kidnapper gbé, ó wà ń bẹ̀.
Ó wà ńbẹ̀.
Àwọn tí Fúlàní herdsmen pa, ó wà ń bẹ̀. Àwọn tí ròmù pa, ó wà ń bẹ̀. Àwọn tí àìsàn pa, ó pọ̀. So every day, a kàn gbọ́ pé lágbájá mà ti kú, lágbájá mà ti lulẹ̀, ẹ àmọ́ rí lágbájá mọ́, because of these so many factors ló contribute. So life expectancy wọn Nàìjíríà, irúfẹ́ mínísítì, ó ti kọjá 45. Ọlọ́run ti ṣe, ó ti kọjá kínní, àwọn náà ti kọjá. Ó yẹ kó a ti kọjá, ó ti dàgbà bó ti wà.
Ó ti dàgbà. Ó ti dàgbà.
Ẹ bá ti kọjá 45 Nàìjíríà báyìí nísìn, that's the life expectancy. It is disheartening. Ọ̀rọ̀ tí màá lónìí yẹn. So what are now the solutions? What can the government now do? What can individuals do? Sherry, in a state that is riddled with bad policies and bad leadership, leaders that are disoriented, that are self-centered, leaders tán fi pé favour làwọn ń ṣe faraàlú tó bá tún hospital ṣe, favour làwọn ń ṣe táwọn bá sanwó oṣù, favour làwọn ń ṣe táwọn bá ṣe títì fún yín, favour làwọn ń ṣe táwọn bá ní kí àwọn security agency kó mọ dáàbò bò yín. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
In a situation where institutions were to fail, they are not working, anarchism ni. We are living in a state of anarchy.
Báwo ni ó ṣe wá ṣiṣẹ́? Ṣé bá ṣe wá máa wòran ni?
Ọ̀hún náà là ń sọ. Are you getting what I'm saying? So situation tá a bára wa nìyẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ló cumulate into àwọn ikú òjijì tá à ń rí kí tiwa náà mọ̀ ti dè báyìí.
Àmín, àmín, àmín.
Ọmọ gbọ́ mi.
Àmín.
Àwọn kálukú.
Àdúrà sàdúrà sí ìràn honourable speaker.
Ẹ nínú àdúrà náà, kí ló tí ṣọ́ọ̀ṣì fi ń kún? Kí ló tí mọ́ṣáláṣí fi ń kún? Tó bẹ̀rẹ̀ pé kí náà wá, àwọn olówó wá n táwọn olówó fi wá ṣọ́ọ̀ṣì, security ni. Olúwa dáàbò bò mọ́mọ́ jẹ́ sórí ibú, mo jẹ́ ká mọ́lé o, mo ti ń lọ.
Ẹ jẹ́ irógun alágbèédá o.
Àṣìṣe bà mí o. Àwọn tó tòṣì, Olúwa ṣínà lẹ́kùn fún mi, máa wáṣẹ́ fọ́mọ mi, máa wá kíní kan. Those are the major factors tọ́pọ̀lọpọ̀ fi lọ lẹ́jọ́ sínsìn. Àwọn tó ló wá ààbò, àwọn tó lówó, àwọn náà wá ààbò. So security ni gbogbo wọn wá. Ó la fi sọ food security, health security and financial security. Kò sí kankan.
Food security, health security and financial security, no.
Health Kò sí kankan, no.
Ah, ìyẹn kan bọ́ kí o.
Àwa ní death rate ò ní pọ̀. I was talking to Femi on Friday. A jọ jókòó pọ̀ báyìí. Àwọn tó wá bá wa níbi tá a jókòó sí, tí wọ́n dress dáadáa, tó ń ṣe kiri kan, ipò ẹjọ́ ẹ fún wa ní ẹ wo ẹjọ́ káwọn kan jẹun. Ẹ mọ̀ ra rice mẹ́yẹ, ẹ ṣáà mọ̀ ta rice fún wọn, ẹ mọ̀ ta rice fún wọn, àwọn bíi mẹ́rin.
Kò sí hope.
Kò sí hope fún wọn and they are agile. Àwọn ìyá tó tún ṣe, àwọn ìyá kan náà tó wá, wọ́n sọ fún yẹn pé kí ló tẹ̀ lọ ṣe bricklayer, àwọn kan ń pa pọnpọ́n. Àwọn tí kan sọ ó ní káà tó gba pọnpọ́n láwọn tó máa ń gbé àwọn lọ gan kankan, tó o bá ti fẹ̀yìn lé gànà pé ẹ̀wọ̀n ní Wọ́n ní mú ọ.
Wọ́n ní mú ọ.
Ah, àwọn yóò la. So you are looking at a situation whereby things have gone hairy in this country. Ẹ̀lọ́wọ́n náà dẹ̀ máa fún wọn nígbà wọn bá ṣe látàárọ̀ dalẹ́ báyìí, 3,500, 3,000, wọ́n jẹ́ irú ẹ̀, wọ́n ṣe Wọ́n fi wọ àìsàn àìsàn.
Owó tí ọ̀gbọ́n bùkátà. Tó tiẹ̀ tó jẹun náà ká tó wá sọ pé ẹ̀pọ̀ bùkátà.
Àìsàn tó ní ọrùn ó ti wú.
Ọrùn ó ti wúwo, aró ti máa ro wọn, iṣẹ́ àṣekúdórógbó.
So you are looking at what is coming in, kò correspond pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. It doesn't, there is no correlation between it. Àgbà living wage, a lè pè ní death wage yìí o.
Àgbà living wage.
Is it a living wage?
Kábíyèsí Ọlọ́run.
Exploitative government, propagandist in the corridors of power, self-centered projects, inordinate distribution of wealth, especially when it has to do with individuals and private pockets.
Ah, ọ̀gá honourable kàkà tó kù ní agbọ̀n, ẹ rí i pé n ta fi wọlé òun náà ni pé ètò àyẹ̀wò ọ̀fẹ́ fún ti ojú àti fún ti orúnkún, so ó ń lọ ló ń lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò láti ọjọ́ Wednesday. So báyìí bá a ṣe ń ṣètò ọ̀hún lọ́wọ́, Dr. Oríyọmí Hamzat wọ́n ti ní gbogbo ẹni tí ọba ní tali lọ́wọ́, torí pé mo rántí pé lọ́jọ́ Wednesday àkọ́kọ́ ṣe tali kan tọwọ́ 4,000, ngbọ̀ ya tó wá bẹ̀rẹ̀ sí ní sèmí another 1,000 míì, òun tẹ̀ wọ́ bíi 700 plus. That means àwọn tí wọ́n ní tálí lọ́wọ́ wọ́n less than 8, 10,000 láwọn tí wọ́n ní tálí lọ́wọ́. So àwọn tó bá sì ní tálí lọ́wọ́, wọ́n sì lè máa bọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbò láàárọ̀ yìí. Àwọn tó bá ní tálí lọ́wọ́, tí wọ́n ní tálí lọ́wọ́, wọ́n sì lè máa bọ̀. Ẹ kì í mọ̀ sọ pé ọjọ́ 2, ọjọ́ Wednesday nìkan ó ní plan pé wọ́n wulẹ̀ sí fún Ìbàdàn. Nígbà tá a rí bí tí dókítà rí bí èrò ṣe pọ̀ tó lọ́jọ́ Wednesday, ó ní ètò èyí ṣètò tí a lè parí ní ọjọ́ kan, ọdọọjọ́ 2, ọdọọjọ́ 3, ọdọọjọ́ 4, àná lóyún 4 days. So òní the fifth day. So ẹ tó bá sì ní tálí lọ́wọ́ sì lè máa bọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbò. Ó fẹ́ ṣàyẹ̀wò ojú ni, ó fẹ́ ṣàyẹ̀wò orúnkún ni, ó fẹ́ ṣàyẹ̀wò etí ni, so ẹ sì lè máa bọ̀ nílé iṣẹ́ rédíò Àgídìgbò láàárọ̀ kẹ́ ẹ sì mú tálí yín kẹ́ ẹ mú lọ́wọ́. So wọ́n ní ká kéde wípé ètò ọ̀hún ó sì ń tẹ̀sọ́wọ́ wájú lónìí ọjọ́ Àìkú Sunday. So ẹ jẹ́ ká lọ sí ojú ọjà kí àwa bọ́nu ọ̀rọ̀ mi kọ́lọ́n kọ́ bá ní tó Nàìjíríà ṣe àdúrà ràn káwọn tó yẹ kó ṣe tó yẹ kó wọ́n ṣe náà, káwọn náà kí wọ́n mọ̀ wòran jẹ́ àlọ́.
Agidigbo 88.7 FM.
Umra December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umra ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò umra oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umra dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umra December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Ìtẹ́pẹpẹ okòwò tí ń sọ ní dọlọ́rọ̀, oríire dé! UISME Fair 2025, ìpàtẹ ọjà onírúurú okòwò tó ń ti ṣe ọwọ́ tí ń ṣílẹ̀kùn ọ̀la fún ni. Àǹfààní lèyí jẹ́ fún gbogbo ẹni tó bá fẹ́ tẹ́pẹpẹ okòwò níbi ìpàtẹ ọjà tọdún yìí. Bí ọ̀pọ̀ ọjà bá ṣe ń dowó ní ọ̀pọ̀ olókòwò yóò máa tẹ́pẹpẹ àfojúsùn ọ̀nà tókòwò wọn fi lè gbèrú sí i síwájú àwọn ọ̀jìnì tí ó ṣèkún lọ́wọ́ nípa okòwò wọn láti lè tẹ̀síwájú. Kò tán síbẹ̀ o, ọ̀pọ̀ olókòwò ni ó ní àǹfààní àti forúkọsílẹ̀ business name registration. Kódà olókòwò tó bá yan yọ, ilé ìfowópamọ́ Providus Bank yóò fi ṣẹ̀kẹ̀ndúgbẹ̀ owó ṣèkún lọ́wọ́ láti mú kó owó irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbèrú. Ẹgbà fọ́ọ̀mù ₦2,000. Fọ́ọ̀mù gbígbà bẹ̀rẹ̀ láti àsìkò yìí di ọjọ́ 3 oṣù kọkànlá, tí ìpàtẹ ọjà yóò sì wáyé fọ́dídọ̀ ọjọ́ 2 gbáko on the 5 and 6 of November ní International Conference Center, UI Ìbàdàn. Bẹ̀rẹ̀ látago 9 òwúrọ̀ di aago 6 àrọ̀lẹ́ ní ọjọ́ 5 àtọjọ́ 6 oṣù kọkànlá. For sponsorship, 09030841958. UISME Fair 2025 pẹ̀lú àjọṣepọ̀ Àgídìgbò FM Ìbàdàn láti mú kòwò rẹ gbèrú síwájú. Darapọ̀ níbi ìpàtẹ ọjà tọdún yìí.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ Ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Àṣẹ bẹ́bẹ́ Ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ Ìsìlámù àwọn máa ti gòkè àgbà o.
Wọ́n Sátidé o.
Ìmọ̀ràn gbàǹkangbì ni mo tún gbédé fún gbogbo òbí àti alágbàtọ́. Eléyìí á dùn mọ́ yín nínú. Ọ̀rọ̀ nípa ara inú ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, èyí tí àwọn ọmọ wa ń gbé kiri fún ìgbà pípẹ́ láìmọ̀. Bẹ́ẹ̀ ni, ara inú ní ìjàmbá ọjọ́ pípẹ́ tó ń ṣe lágọ̀ọ́ ara, pàápàá jùlọ lórí ẹ̀kọ́ àwọn ọmọ iléèwé àti ìlera wọn. Ọmọ tó bá ní ara inú yìí, irú wọn kì í ṣe sámúsámú lẹ́nu ẹ̀kọ́, àti kẹ́kọ̀ọ́ irú ọmọ náà lè nira. Ìdí nìyí tíjọba omi tuntun ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣe ìdẹ́kun ìtànkálẹ̀ ara inú yìí láàrin àwọn ọmọ wa ní gbogbo àdúgbò pẹ̀lú iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ti ìjọba àti aládàáni fún gbogbo àwọn ọmọ ọdún 5 sí 14. Gbogbo ọmọ la ó fún lóògùn ara inú yìí ní gbogbo agbègbè àti iléèwé lọ́fẹ̀ẹ́ nípasẹ̀ àwọn olùkọ́ wọn àti àwọn elétò ìlera. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọjọ́ 27 oṣù kẹwàá sí ọjọ́ Ajé ọjọ́ 3 oṣù kọkànlá ọdún yìí níjọba ìbílẹ̀ 32 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kódà, gbogbo àwọn ọmọ tí ò sí ní iléèwé ní àkókò yìí lè lọ sí iléèwé tàbí ilé ìwòsàn ìjọba ìbílẹ̀ tó súnmọ́ wọn láti lọ gbóògùn ara inú yìí. Rí dájú pé o kópa tirẹ̀, sì rí dájú pé àwọn ọmọ rẹ jẹun yó ní gbogbo àkókò táwọn fi pín ògùn ara inú yìí. Ìkéde yìí wá láti iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò ìlera nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ Evidence Action.
Potential. Understand.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Sókànwá Special. Nígbà tí à ń lọ sí ojú ọjà, honourable speaker wọ́n sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn ó lágbára. Wọ́n ní àwa gan wọ́n là ń hanra wa lé màá ń para wa.
Bẹ́ẹ̀ni, because
Lọ́nà wo? Ọ̀nà wo là ń gbà para? Ọ̀nà wo là ń gbà hanra wa lé mọ̀?
Àwọn ara wa lè mọ human wickedness to man ó pọ̀ jù.
Human wickedness to man.
Ẹ̀yin máa jí káwọn máa ṣe ọtí ẹlẹ́rìn dòdò kọ́ lè máa kó nǹkan tí ò da sínú ẹ̀. Ẹ̀yin máa jí káwọn èèyàn máa ṣe ọtí wáìnì kó lè jẹ́ pé tó lè pààyàn náà kó sínú ẹ̀. Ẹ̀yin máa jí àwọn àgbo tí àwọn kan ń ṣe jáde tó lè jẹ ẹ̀dọ̀ àwọn èèyàn. Lóòótọ́ tẹ́sán pé kí làwọn èèyàn náà wá débẹ̀, they saw it as an alternative sí failure ìjọba and the failure of the institutions tó yẹ kó mójútó ètò ìlera. Oríṣiríṣi concoction ló wà níta bẹ́ẹ̀ ní ìsìn tó yẹ pé n tó wà nú ẹ̀, mo rẹ́ nìkan tó rí pé wọ́n ní ìgbẹ́ ló yà tó fi jáde láyé tó kàn mú kánú àwọn concoction yẹn. Kò sí supervision. Àwọn tó yẹ kó fún wọn license náà, táwọn ti mọ̀ wọ́n rí tàbí táwọn ti gba nǹkan oríṣiríṣi ẹgbẹ́ pé àwọn ti ní nọ́mbà, àwọn ti ní nọ́mbà, àwọn ti ní nọ́mbà. Laboratory wo lẹ ti test àwọn nǹkan tó ń gbé jáde? What are the scientific results wo lẹ mú jáde lórí concoction kọ̀ọ̀kan kó tó dípẹ́ fún wọn ní license? Owó làwọn tó institutions yẹn náà ń gbà. When they see money, àti ra pure water tó pé wọ́n jẹ́ bá ṣerú ẹ̀ sí ní yọ̀, wọ́n lè gba license láti mọ ẹsẹ̀ jáde. Ẹ wo rú àwọn èèyàn tí wọ́n ti padà nù. So as we have governmental failure, institutional failure, corrupt elements within the corridors of power. The same thing lára àwọn èèyàn wọn ló ṣe pé we exhibit wickedness to each other. Ìkà Ṣe fúnra wa.
là ń ṣe fúnra wa. A mọ̀ pé nǹkan ọ̀dà, a dẹ̀ ń gbé jáde.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ pé ó lè hàn yẹn léèmọ̀, ó lè para wa, ó lè affect ètò ìlera wa, a sì ń tà jáde.
Imagine àwọn tó ń ta nǹkan táwọn ìtẹnu ń jẹ tó pé formalin lẹ́mọ̀ fi ra, tẹ́tù gbé jáde níjọ́ kejì, tẹ́ máa tà fáwọn èèyàn ẹ̀ kẹ́míkà tó fi sókù.
Torí pé ìfẹ́ jèrè.
Torí pé fẹ́ jẹ́ ẹ fi sára ẹran tó jẹ́ ẹ̀kẹta níjọ́ kejì, tẹ́lẹ̀ tó ń tà, tẹ́ fi sára nǹkan míì. But is it their fault?
Kò sí supervision.
Kò sí supervision, kò sí anything. Even kẹta ìrọ̀ àwọn supermarket kankan, Standard Organization of Nigeria níbo lẹ wà? Consumer Rights Commission níbo lẹ wà? You look at the quality and quantity nǹkan tẹ́ ń tà, ṣó yẹ kó ló yẹ kó gbé faraàlú? So we are in a serious problem in this country. Kò ṣe ọ̀rọ̀ problem kékeré. Apart from ìṣẹ́, òṣì and all the rest, institutions wa ti fail. They are not responsible to the people at all. Gbogbo iṣẹ́ tó ń ṣe, they see it as a favour, pé àwọn ṣàánú àwọn aráàlú.
Ṣe wọ́n láàánú.
They don't see it as a duty, and every duty requires a responsibility.
Responsibility.
Every responsibility and obligation. Kò sí àánú náà pàwọn ṣaráàlú. Báyọ̀ pé tẹ́wọ̀n bá máa sọ̀rọ̀ nísìnyí, èmi mo sanwó oṣù yín, ẹ̀ ṣòwò daddy wọn ní ẹ̀sán tó fi ń ṣe mo sanwó oṣù yín, Commonwealth ní náà.
Another thing tí mo tún rí tó máa ń fa òṣì ẹni àfọwọ́fà. Níjọ́ kan Níjọ́ kan ń bọ̀ láti Àkóbọ̀ around bíi 6 tó jẹ́ jújọ́ Sunday báyìí, ẹnìkan wà mí ní dárúkọ ẹ̀rí láàrin títì báyìí, wọ́n á ti wá já wọn jù síbẹ̀ begging, òórùn mú ẹ bá wọn bẹ̀.
Lọ́nà wo?
Only God knows time tí wọ́n máa ń kúrò ń bẹ̀. Kì í dẹ̀ ṣe these are able body people. Even bọ́n ṣe able body, kò sí bí ẹ ṣe lè jẹ́ physically challenged person tó any special gift kan tó lè ta yín yọ tẹ́ fi lè rówó. Fún àpẹẹrẹ.
Fẹ́mi, kò sí Kò sí ways tó fi lè ní social gifts. The government has not made any provision for them.
Mo mọ̀.
Àwọn tó dẹ̀ gbé wọn wá, tó fi trailer gbé wọn nínú mọ́tò alálùbọ̀sà, mọ́tò ata, wọ́n máa ń gbé mọ́tò wá.
Mọ́tò ráìsì.
Kò sẹ́ni tó ń check wọn Ṣàfẹ́ please àwọn nọ́ọ̀tì la fi ń gbà
Even mọ́tò ẹran.
Ó tún kù.
ọ̀làwọ̀ ni.
Ẹnìkan sọ fún wọn, wọ́n send message kan sí mi wípé wọ́n rí ẹnìkan tí ẹ máa àwọn ẹwà tàbí jì lọ́rẹ̀, àwọn wá wò pé ìta táwọn bá lọ, wọ́n máa ń fún lówó. Wọ́n wá wò pé ok, ẹ jẹ́ ká ṣe báyìí.
Bó ló ti lè ṣe tí bá bọ̀ get opportunity ṣe instead tó fi ń ṣe lè tó fi ń dúró ẹ wá tàbíjì lọ́rẹ̀, mo lè ràn ọ́ lọ́wọ́ láti bọ̀ get opportunity kan tó wó dẹ̀ mọ́ ẹ yọ tó fi live ìwọ àtàwọn ọmọ ẹ̀. Ó lóun ò fẹ́, ó lóun ò fẹ́ ṣe kankan. Ó ní ká mọ̀ ìyẹn tó ń ṣe ìlú dáa. Ṣé mọ̀ pé àfọwọ́fà ní irú òṣì bẹ́yẹn? Ìyẹn yìí ṣe pé Ọlọ́run tàbí ogun ìdílé o, ẹgbà òun ló fọwọ́ ẹ̀ fà á pé ní pé ká bá ọ wáṣẹ́, ẹ má ṣe wá tàbejì lọ́rẹ́ o. Instead ẹ ṣe nàró yìí o, you can get something done. Owó tó bá dẹ̀ rí bí àti wà tó mẹ́ fi live, but wọ́n prefer láti fa òṣì wá. Òṣì dẹ̀ máa ń pààyàn kíákíá. Poverty ò dáa, ìmọ̀ràn yẹn ni. So ọ̀pọ̀lọpọ̀ gan fọwọ́ fa ikú òjijì àti wàhálà àti dààmú sínú ayé wọn nípa pé wọ́n fi ọ̀lẹ kún gbogbo nǹkan tó ń ṣe wọ́n. So ìjọba ní ti àwa èèyàn náà ní tiwa.
I want to agree with you in part. You understand? Because ọ̀pọ̀lọpọ̀ náà ta pé iye owó tán rí náà, ṣé ń gbọ́, aṣọ ẹbí lọ́sọ̀ọ̀sẹ̀ náà fẹ́ ẹlòmíì kò sí tá a bá wo yàǹkárá tó wà ní ẹlòmíì.
Ní fi ń rà. Tí wọ́n bá wọ̀ Tí wọ́n bá wọ̀ lójoojúmọ́, ẹlòmíì lè wọ̀ fún oṣù 10.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ ni. Lójoojúmọ́. Tí ò ní tán. So we also need to manage.
Honestly.
Wọ́n ní ṣe bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n.
Ẹlẹ́wà àṣàpọ̀n.
Ṣe understand? That was on the part of the people in a situation whereby they need to go extra mile to sacrifice themselves to survive.
Ọlọ́run.
But ilé ayé tá a wà, Fẹ́mi, take it or not, survivor ni gbogbo àǹbá kiri báyìí. We are not living a pleasant life.
Ẹ̀ torí pé
And where you see survivor, criminality àpọ̀. Where you see survivor, because àwọn capitalists, àwọn aristocrats yìí, wọ́n gbé rere fún the masses.
Oppression náà wá Wá látọ̀dọ̀ àwọn the highly privileged.
Oppression yẹn ti pọ̀ jù. Òun náà ni the aristocrats.
Àwọn ọmọ yẹn náà dẹ̀ fẹ́ live.
Oppression.
Ó wà.
Ẹ̀yin honourable speaker, nínú ìròyìn láàárọ̀ yìí, àwọn ilé ìgbìmọ̀ asòfin àgbà, National Assembly, kà bọ́ bẹ́ẹ̀, National Assembly, wọ́n ní wọ́n ti buwọ́ lù ú láti jẹ́ kí wọ́n dá àwọn ìpínlẹ̀ míì sílẹ̀ lẹ́kùn ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, South East, bẹ́ẹ̀ ti kọ sínú ìròyìn ni. Lóò nínú pépà yẹn, wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé láwọn bíi North West, wọ́n ní àwọn ìpínlẹ̀ méje, tí South East wá ní ìpínlẹ̀ márùn-ún, eléyìí tí kò jẹ́ kí mùkúntùn ìṣèjọba àwa ara wa kí ó kárí láwọn apá àtibẹ̀. So wọ́n ní wọ́n ṣiṣẹ́ lórí àwọn ìpínlẹ̀ míì tí wọ́n tún buwọ́ lù. So lára àwọn ètò tí wọ́n gbé kalẹ̀ láti ṣe àtúnṣe ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó dà pé òun ní dídá àwọn ìpínlẹ̀ míì sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Constitution.
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Wẹ́ẹ̀ ṣe rí lórí dídá ìpínlẹ̀ sílẹ̀, mi ò object nǹkan tí wọ́n sọ o, mo fara mọ́ tí wọ́n sọ, ṣùgbọ́n mo fẹ́ fara mọ́ ju bẹ́ẹ̀ lọ. Ok.
Lọ́nà wo?
Ní South East, state márùn wọn ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ka gbogbo àwọn ìyókù, mẹ́fà mẹ́fà mẹ́fà. Ọ̀dọ̀ wa Àwọn kan ní méje, ọ̀dọ̀ wa ń bí mẹ́fà.
Méje.
Mẹ́fà.
Làwa ní, but àwọn ní five ń bẹ̀ yẹn. So àwọn náà wò ó pé instead tó ṣe jẹ́ five, ó yẹ kán lè ti àwọn síwájú bó ti ẹ̀ ṣe state kan. Mo mọ̀ pé wọ́n ti sọ̀rọ̀ nípa two or three states tí wọ́n láwọn ń fẹ́ bẹ̀ yẹn, but ó máa nira díẹ̀ láti dá South East fún ní state láti mọ́ consider other region. Lóòótọ́, arithmetically, gbogbo state lójú wọn lọ, gbogbo region lójú ọ̀dọ̀ wọn lọ.
Ẹlòmíì ní méje, ẹlòmíì ní mẹ́fà, Àwọn wa ní márùn-ún.
mẹ́fà. Márùn. So ó yẹ Kò sí.
Ṣé pínre láàárín wà báwọn?
So ó yẹ kó lè wà ṣe gẹ́tì ẹ̀ sí, ṣùgbọ́n ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ́ create state, àwọn nǹkan kan wà tó máa ń consider gan.
Factor.
Wọ́n á wo àwọn kí ni nǹkan tó ń rí lọ́dọ̀ yín, báwo lẹ ṣe fẹ́ sustain ara yín even outside the federal allocation, kí ni nǹkan tó ń kí ni bí IGR area yẹn, kí ni nǹkan àlùmọ́nì tẹ̀ ní tó lè pawó fún yín, kí làwọn nǹkan tó ṣe pé èèyàn lè fi showcase pé o àti ní state tí ó fa ọ̀pọ̀lọpọ̀ opportunity fún yẹn. Kò sí àǹfààní nínú state tẹ̀ dá sílẹ̀ tí yẹn ń já àwọn èèyàn, tí àwọn nǹkan tó máa ń wò yẹn tó bá wà ń bẹ̀, kò sí nǹkan tó ní kan máa ní lọ́dọ̀ tí wọ́n ń sìn. Wọ́n ní ronú irú nǹkan tẹ̀mí ronú, wọ́n á mọ̀ ọ́nù pé ẹ sá fún wa, ẹ má worry, alif ṣẹ̀gẹ́tì ìjọba ń dẹ́ èrò bẹ́ẹ̀ yẹn. But èmi náà support o pé kán fún wọn ní state wọn kó kí Bó ṣe rí nu, torí kò dáa kíbì kan kó lọ sókè, kíbì kan ga.
Equation lè balance.
But mo ní màá mú jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí, èmi support creation of more local government by the state ju
Ó wà nínú Ó dàgbé 270 kìíní kan local government ẹni wọ́n
Ṣẹ̀dẹ̀ pé àwọn kan ti ní LCDA?
Bẹ́ẹ̀ni.
Bóyá kán empower state kan ní LCDA, tán bá ti ní gbà mo mí pé wọ́n ti ní already, wọ́n ti empower wọn, kankan buwọ́lù kan sign ẹ̀ kó di.
Ìjọba òkè òrí LCDA.
Iná mo sọ pé kí kan fọwọ́ sí i so that kó di normal local government.
Ìjọba òkè òrí.
Èmi wò ó pé ṣe rí ìjọba tá a ṣe eléyìí tó máa mú ire báwọn èèyàn, dividend of democracy lẹ́sẹ̀ kúkú ni ló dáa jù. State jìnnà sáwọn èèyàn, so èmi gbàgbọ́ nu creation of more local government than state.
Honourable Speaker.
Ṣe rí bó ti máa continue ni, because unity in diversity la máa ń sọ.
Unity in diversity.
I can't see unity in our diversities. Ó Israel to your tent ni, òǹkálùkù ń jà fún rẹ̀ ni, and there's nothing bad in kóńkálùkù jà fún rẹ̀. I am first an Ibadan man before becoming a Yoruba man, before becoming Nigerian. Mi rò kọ́ gbọ́ mi.
Àgbọ́yé.
Ìbámu Ìbàdàn kọ̀ọ̀kan ní ibi tí wọ́n sọ.
Ọmọ Ìbàdàn pọ́nbélé.
Sí báyìí, Ìbàdàn ní kò forí sọ̀rọ̀ sí.
Ìbàdàn ni.
Inú Ìbàdàn ni mo fi jẹ́ ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi ṣá.
Àgbọ́yé, kẹ́ ẹ̀ tó wá jọmọ Nàìjíríà.
Mo wá jọmọ Nàìjíríà lákòótán.
Ní ìpele ìpele ni.
Ìpele ìpele ni. So I have my identity as an Ibadan man, a Yoruba man and a Nigerian. But tẹ́ bá wọnú passport mi, wọn á kọ whether Ibadan man or kìnnì kan, wọn á kọ nationality Nigeria.
Nàìjíríà.
But within the confine of that Nigerian, onkálukú ní vested interest. Interest ẹ̀yà kọ̀ọ̀kan wà níbẹ̀. Àwọn kan ò dẹ̀ ní fẹ́ kán wà short changed. Àwọn gbogbo wọn máa fẹ́ wà within the confine of the corridors of power, káwọn náà enjoy what power is all about and the dividends of good governance and sharing of that power. So if kápá pé regions, àmì pé when you comes to the population, ó jura wọn lọ. Demographical kini wa, ó jura wọn lọ. But when it has now become tẹ́ pé region lẹ break into different pieces, tẹ́lẹ̀ ní six regions la ní, ẹ̀ mọ̀ gbọ́ mi bẹ́ẹ̀ nísìn, táwọn kan wá ní five, táwọn kan ní seven, táwọn kan ní six, other people tàn ní five yẹn á fi pé look, ara kan tẹ́ fi ń cheat wa rẹ̀ tó bá dọ̀rọ̀ bòde tẹ́ ní how many state wo ló win, how many kíkan wo ló win, ẹ pé táwọn náà bá ní six, ṣé I understand tí mo sọ, tán mú 25, 25, 25% ní state yẹn, it will add to their political advantage, give them political advantage when it comes to population and demography of elections and votes.
Rẹ́ àwọn jẹ.
So these are the reasons táwọn South East náà fi hàn pé àwa náà gba kìnìún. But if you look at the population and every other thing, it's not all the same, but they have a right to say that. But just like Femi said, kò sí bí wọ́n ti fún wọn táwọn other states ní òní láwọn tó gbà.
Irú àwọn tó ní six táwọn kan ní seven yẹ, ṣé tí táwọn lè ní ṣé six làwọn ń béèrè ni àbí seven?
Are you getting it? So kò sí káwọn iná máa tún ṣe. But then what we are going to look at ni ẹ wo orú Kano State nígbà kan, wọ́n divide into three.
Wọ́n dẹ̀ tún wọ́n tún ní
Population wọ́n tún ju
wọ́n tún ní 44 local government.
44 local government.
Lẹ́yìn ìgbà tán divide.
Lẹ́yìn ìgbà tán divide wọn tán, wọ́n tún ní 44 local government.
Ẹ̀rọ pọ̀.
Can you see the inequality in the distribution of Nigerian wealth? State tí wọ́n divide into four, wọ́n divide Èkó into four o, Èkó remains the same thing o.
Inequality.
Ẹ kọ́ ẹ kí ni wọn population wọn was around 11 million plus there about òun gbà yẹn o. Ẹ divide Kano into three states, Kano still has 44 local governments.
Ẹ wá decrease.
Èkó gan tẹ́ ẹ divide at all, ṣé gbọ́, Èkó ní èlò ń tiẹ̀, Èkó ní 20.
20 ni o. 20.
Wọ́n wá ṣe LCDA.
LCDA.
57. So tán bá lè fún wọn lórí ọ̀fẹ́.
So what they are going to do now, Sherry, if you want to increase the states, which I feel pé is a genuine agitation from the southeast, genuine agitation ni, they should also look at the local governments. Àwọn tó dá LCDA sílẹ̀, ẹ integrate gbogbo àwọn LCDA yẹn, ẹ increase more local government.
Kàn di full local
Ṣé nǹkan tí a fẹ́ increase state, increase more local government and then empower those local government, let them be independent.
Government.
Governance ma dey grassroots, but notwithstanding, I think they should look into the southeast agitation and give them one more state to equal at least other states.
at least
Àwọn tó wá ní seven kan.
Àwọn tó ní seven, ẹ̀ lè yọ kúrò, ẹ̀ lè mú kúrò ńbẹ̀.
Ó ti wà.
Irú North West, seven ni wọ́n ní.
No, Seven wọ́n ní, ẹ̀ lè mú kúrò ńbẹ̀. Táwọn sì ẹ̀ sọ gba náà di seven seven, ayé ń bàjẹ́ lọ.
Ẹ tí mo wọ́n sọ pé tẹ́ bá ti wá approve one state fún South East, Ṣé àwọn tó ní six náà tí wọ́n ní mọ̀ béèrè fún more state láti?
Still náà, ó yẹ kó South East tún wà short change náà nìyẹn.
Wọ́n tó wà sọ
Kò sẹ́yìn náà bá tún gba one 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 South East náà tó. For example, now we are asking for Ibadan State. Nínú gbogbo àwọn ìlú gbàtàn fún gbogbo state, Enugu ó ti gba Enugu State, Kaduna gba Kaduna State,
Katsina.
Gba Katsina State, gbogbo wọn. Ibadan is far larger than all these places.
Ah, time tí wọ́n dá wọn sílẹ̀ náà, wọ́n dá gbogbo àwọn dẹ̀ ti ní state.
Àwọn náà ti ní states, so why not create Ibadan State for goodness? Ibadan gbé wọn mi. Kálọ́bà ní Ibadan máa gbé wọn mi.
Gbogbo tẹ́ ń pè ní state ń bò mí.
Local government ní bò mí.
Bayelsa, wọ́n ní six, seven or eight local government. Wọ́n ní gbogbo eight local government wọn kò tó six local government níbí, kódà kò tó four on the whole state dẹni.
Ọmọ mọ̀ bínú gbàtẹ́ nìkan sọ ní.
Bẹ́ẹ̀ ni, house ó dìbínú.
Ó bínú, ó bínú o.
Ó bínú, ah, ó dìbínú àti
No, reality ni àbí.
Wọ́n ní truth are bitter àbí bitter are truth.
Ìgbà tí Honourable Agbowórin, Abbas Agbowórin tó present ẹ̀ ní House of Assembly.
Ọ̀ṣun State Baba, Ọ̀ṣun State federal constituency mi, ìbẹ̀ Borípẹ́, Ìfẹ́lódùn, Odò Ọ̀tìn, the entire Ìbàdàn náà local government gan Ó swallow ẹ̀ náà.
Ó gbé mi.
Ah, ó swallow ẹ̀ because ngbà tí mo ń sọ ní jọ local government, wọ́n ní 13 local government, I mean, sorry, 13 wards.
13 ward.
Now ẹ ṣáà dúró lórí bẹ́ẹ̀, mo mọ̀ pé ẹ̀sìn yẹ̀yẹ́ tẹ bá wá sọ́dọ̀ mi nífẹ̀ẹ́ lódùn, a ní 12 wards. Borípẹ́, wọ́n ní bóyá 11 or 12 wards làwọn náà ní. Now wọ́ọ̀dù kan nìbàdàn North, Ẹ wo ward 5, ẹ wo polling booth tó wà ward 5, tá a bá combine.
Ó gbé ogun ẹ̀mí.
No, so ẹ kàn ló bí ẹnìyẹn nù ní reality ni àjọ rí ni.
Eight local government ní Bayelsa ní.
Ah, ṣẹ́gun.
Eight local government ní Bayelsa.
Mẹ́jẹ̀ẹ̀jọ ò tó mẹ́rin bí ẹ̀kọ́ wọ́n dẹ̀ mú senator wa ìta sọ pé ìrẹ́jẹ wà nù. Senator ọ̀dọ̀ wa ń bì, ẹlòmíì 11 local government ló represent, ẹlòmíì 10, àti governor o àti senator mẹ́jọ, nítorí Ọlọ́run.
Eight local government.
Eight local government.
Ta ló dá?
Kwara State gan 16.
Àlọ́ dá fọ́kìlẹ̀ ní House of Assembly.
Kò sí bí o sì ní dá sílẹ̀.
Bayelsa náà dẹ̀ provide three senators níbẹ̀ náà.
Iná ni mò ń sọ ẹ̀dá, mo wá fi ẹ̀ pẹ̀lú iṣẹ́ tí local government Ìbàdàn náà ti ṣe yìí làwọn ti bẹ̀rẹ̀ náà mọ̀ ṣe iṣẹ́ rep làwọn senators ṣe ń bẹ̀ yẹn. Ẹ̀wọ̀n ìyẹn jẹ́ wà ń bẹ̀ mí ìpọ́n ṣe fún ọ́n Bayelsa State o, ẹ gẹ̀tẹ̀.
Ṣé wọ́n wá lè yanjú ẹ̀ báyìí kọ́ mọ́ sí yẹn jẹ́ kankan níbi kankan níbi bẹ́ẹ̀ ni kọ́ máa fa wàhálà.
Èyí tí mo fi sọ fún yín nìyí pé we need a serious restructuring.
Serious one.
Regionalism will have been okay. Ẹ lọ pé bó bá ti wù yín region.
Wọ́n that is it, kí kálukú lọ pín ilé bàbá rẹ̀.
Ilé bàbá yín, kó kálukú lọ pín ilé bàbá ẹ̀.
Sáà wàá mọ bá ṣe rí bí ni.
Are you getting what I'm saying? So, Sherry, the moment we move away from parliamentary system of government and law yẹn, and we move to this so-called unitary system of government and law yìí, a kàn fi dààmú Nàìjíríà ni.
Àbálẹ̀ ṣe mọ determine nǹkan tí.
And ẹ tó dẹ̀ sálẹ̀ náà, ìtàn kan dá.
Àwọn sójà náà ni, àwọn sójà ni mo mọ̀, àwọn sójà náà ni.
Ẹ ṣé wọn mọ̀ pé yóò bí àwọn èèyàn nù ni? Kẹfẹ́ nìkan márùn, kẹkó mẹ́fà fẹ́ nìkan, kẹkó méje fẹ́ nìkan, báwo lọ̀bọ̀ ṣe sorí tí náà kí o ṣe?
You know who change it.
That is it. Ó dáa, kò, it's not good.
Iye 20 ọdún dẹ̀ máa ń jóyè lọ́wọ́ gan.
Gan.
Ẹ já fìtàn lẹ̀.
Kò dáa.
Káfíntàn lẹ̀.
Ẹ fìtàn lẹ̀.
Ẹ gbogbo òbò tí ń jáde láti Bayelsa, ẹ ṣírò gbogbo rẹ̀ ní káàdì ní nọ́mbà, ẹ wo local government.
Ní normal card Nítorí
Normal card. Ẹ já wa wo local government mẹ́ta mi tí ò bá ní swallow rẹ̀ lọ́dọ̀ wa. Ìlú kan wà lọ́nà ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, wọ́ọ̀dù méjì wọn ni àwọn ọmọ bẹ́ẹ̀.
Kọfí ẹ̀ wà lọ́la sòótọ́ láàárọ̀ yìí.
Fẹ́mi, Fẹ́mi.
Àwọn ọmọ no wọ́ọ̀dù méjì wọn wọ́ọ̀dù méjèèjì yẹn, ọba àgùn vote ọba àgùn ju wọ́ọ̀dù méjì lọ.
Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi.
Àwọn adẹ́ ní wọ́ọ̀dù kan.
Lọ́sùn náà.
Lọ́sùn. Ẹgẹ́ jẹ́ sí mò ń sọ̀rọ̀ níjọ Akínyẹlé local government, bóyá ward 6 wọn ni o, wọ́n láwọn ní 49 polling booth. Kí lè fẹ́, ó ti pọ̀ jù.
Kí ló pọ̀ jù?
Bóyá
Mo sọ 49 yẹn ṣe mọ iye bá rò pọ̀.
Òun ló dá gidigbo.
Ara wọ́ọ̀dù tí mo sọ.
Wọ́ọ̀dù yẹn ló dá gidigbo.
Can you imagine? Nine ni mo ní lọ́dọ̀ mi. Ẹ̀gẹ́ tiẹ̀.
Wọ́n local government gẹ́gẹ́ ní.
Ó ní 40.
Níbí nìkan.
Bẹ́ẹ̀ni.
Nínú bí wọ́n six Akínyẹlé Wọ́n ní 40, 49.
I think 48 or 49. 49.
The same thing wọ́n sọ fún mi pé ní Ìbàdàn North, ẹ wọ́n nǹkan bá Ìbàdàn what state o, ó what state o.
Fẹ́mi jíire lónìí.
No, honestly, what state?
First time in history.
Yẹ pé capital gbogbo wa ni, kò sí bí anybody lè sáré owó sọ mo gbọ́.
So àwọn èèyàn wa gẹ́mbà ni wọ́n ń pàtẹ́wọ́ fún yín lójú òpó Facebook.
Ah, ní capital gbogbo wa.
Kódà wọ́n ní láàárọ̀ yìí pé Fẹ́mi.
Bọ́lá lè sá lọ. No, No, really, really, àyànjẹ́ wà ń bẹ̀ ni o. Ah, mélòó wà ní gbogbo níjọ́ tí mo wọ kókan dá ni ilẹ̀ kọ́ ni o, ilẹ̀ ọ̀rọ̀ lẹ̀kọ́ ọ̀rọ̀ ìyàn tí èèyàn ń gbé bẹ̀.
Táwọn èèyàn ń gbé bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ landmass.
Táwọn nǹkan amáyédẹrùn wà ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ kìíní náà.
Pé ilẹ̀ pọ̀ bí.
Ẹ wàá lọ síbòmí, scattered kìíní ni, wàá rí 10 miles kó tó rí kìíní Wàá rí tó bá dẹ̀ rí náà kí ni mọ̀lú ló pa pọ̀ jù.
Tó tó rí lé.
Gbogbo bí tẹ́lẹ̀ omi ìjọba lé lórí gan nínú ọtí. Kò tá séjì rẹ ọmọ yẹn náà.
Èwo ni kò tá séjì rẹ?
Kò tá séjì rẹ.
Ah, ah, kí ló dé? Mi ò sí mbẹ́ o, mi ò sí mbẹ́ o. Ẹ̀yin kọ́mi Fẹ́mi Babalọ́lá, ní ọ̀sẹ̀ tí a lò tán mi, bóyá Thursday or Thursday or Friday, Thursday or Friday, ó ní àgbéga dé bá àwọn olórí ọmọ ológun lórílẹ̀ Nàìjíríà, ìsípòrọ́pò yẹ ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ fẹlòmíì bẹ́ẹ̀. Oríṣiríṣi àwùyé ni wọ́n á ti ń jẹyọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Kódà àwọn tí wọ́n jẹ́ ex-soldier, wọ́n ní ex-soldier fume over lifetime benefit for sacked service chiefs. Nígbà tí ìjọba ń wò wípé àwọn ẹni yìí kí wọ́n máa lọlé, tí wọ́n tún fún wọn ní àwọn nǹkan amáyédẹrùn, àwọn nǹkan tí kò ní jẹ́ kí wọ́n regret pé àwọn kù lẹ́nu iṣẹ́, tí àwọn kan tó wá ń fapá jánu tí wọ́n ń bínú lórí rẹ̀, kí lẹ rò pé ó lè fà bẹ́ẹ̀? Kódà ọ̀rọ̀ míì tó wà ní ìsàlẹ̀ ẹ̀tàn ní Bọ̀dé George, party divided over IG Ẹgbẹ́tókun retention, pé bí wọ́n sì ní kí Ẹgbẹ́tókun sì jókòó kó máa bá iṣẹ́ rẹ̀ lọ, pé awuyewuye Bọ̀dé George, party divided, kí ló lè fa àwọn awuyewuye o? Ṣé pínrè láàrin náà tó sí bí eléyìí náà ni?
Tí ẹ jẹ́ ká kọ́ wò báyìí, ṣé ààrẹ
Sáré laago kíkọ́ mi Fẹ́mi Babalọ́lá ló tó mẹ́nu lé.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Now, ẹ jẹ́ ká wò báyìí, ṣé ààrẹ ní agbára láti extend the opportunity tí wọ́n bá fún yàn ní position? Wọn lágbára rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Is it within the purview of the constitution pé wọ́n lè operate bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè operate bẹ́ẹ̀. Lẹ́kí la wuyewuye. Mahmood tó jẹ́ INEC chairman, wọ́n extend the time yìí ni gbà tó dẹ̀ lo the last kìíní tán, ó lè wá máa lọ. Àwọn service chief tán ní ká máa lọ, whether ó true njó ní o kò true o, torí pé even gbà mí tẹ́ bá rí nǹkan mi tó bá true, torí àlàáfíà kó lè wà nílùú ẹ̀ ní mẹ́nuba agbọ́n pa silent coup kan tí wọ́n ní wọ́n fẹ́.
Attempted.
Attempted ṣàgbọ́ nípa kínní yẹn. Now, ẹni tí n bá trust in lè fi sí position yẹn kó bá mi ṣiṣẹ́.
Ẹ̀ńtẹ́ yóò nígbọ̀kànlé nínú rẹ̀.
Ẹ understand mi?
Ṣé wọ́n pariwo lórí ti Buhari mọ́tò wọn bẹ̀rẹ̀?
Ah, ṣe bíbí ẹ máa pa, ṣe bíbí láti sọ̀rọ̀ tí Buhari sọ pé àwọn tó ń trust ló ń fi sípò. Ẹ ti understand sí nígbà tó ń dà ó kó lágbọ́n, àwọn tó ń trust ni. Ẹni tí n bá trust mi lè fi síbẹ̀. Then number two, nígbà tá a jọ agree lórí yé ní tó bá wù mí, mo wá lè dá èmi mo mẹ́ni tó lè dáàbò bò mí, èmi tó lè bá mi ṣiṣẹ́. Èmi ò rò bí lọ́dọ̀ mi ìjọba ò tí ì ṣe nǹkan tó pọ̀ jù lórí àárín yẹn, you understand me? Then lórí Ẹgbẹ́tókun, wọ́n fún ní extension, kì í sọ nìkan ló fẹ́ extension. Why tẹgbẹ́tókun tán sọ̀rọ̀ lé lórí of recent, ẹnìkan tí wọ́n fi sí bí agency kan níjó ní pépà yìí gbé, one Hausa man, mi rántí orúkọ agency yẹn mọ́, wọ́n fún ní another 2-year extension pé kó fi wà ń bẹ̀. So irú ẹ̀ máa ń wà tẹ́ bá èèyàn lè ti retire kan tó lọ pé wá láti Wọ́n ti pe bàbá rẹ̀, Ambassador Olúyẹmí Adéníjì, wọ́n ti kó foreign affairs, wọ́n ti lọ pọ̀ Ọbásanjọ́ lọ pọ̀ pé kán wá ṣiṣẹ́.
Kí kò wá ṣiṣẹ́.
So àwọn tẹ̀dẹ̀ ni wọ́n ní service dẹ̀ ni wọ́n sack, wọ́n tún wá fún ọ opportunity lifetime kìíní. Why? Wọ́n fún soft landing ni ẹ máa lọ, wọ́n dẹ̀ fún ọ ní nǹkan tán. Àwọn senator ń gba the same thing now, senate president. Tá a bá lè ṣe bẹ́ẹ̀ fáwọn olóṣèlú kan, kò sí tó ní kán má ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹ jẹ́ kan náà rí mú mi lẹ́yìn ìgbà tí wọ́n bá kún gọ́ọ̀mẹ̀ntì tán. Ní tíjọba ṣe nù, to me, ìjọba ò ṣe nǹkan tó pọ̀ jù.
Honourable Speaker.
Ṣe a strategic and scientific leadership, wọ́n máa wo current situations láti solve problems. But a lack leadership with no creativity and innovation, ọmọ máa goof all the time ni. Gbàtí President Bola Ahmed Tinubu tó retire these chiefs, you can use the word sack or retired. A lot of people wọ́n bẹ̀rẹ̀ sí pariwo nǹkan kan ṣẹlẹ̀ ló fi ṣe ni. Then the question is this: Ṣé ó lẹ́tọ̀ọ́ fún un lákòókò yẹn láti sack wọn? Of course, torí 2 years ni kíní wọn, mandate wọn. After 2 years, wọ́n lè extend ẹ̀ o, but two two years ni. Kí ni advantages ẹ̀? Á jẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn náà, táwọn náà ní aspiration pé àwọn náà máa dé ipò yẹn. Ó will create more opportunities for others that are coming behind. Kò sí anybody in life, Olúwa jẹ́ ń gòkè ni. So when people kept on extending, extending, ó disenfranchise àwọn kan from coming and assuming those positions than they capable. The service chiefs tí wọ́n ń pariwo, let me first of all talk about Bọ̀déjọ pé ẹ torí ẹgbẹ́ tó kún ó ti dá wàhálà lẹ̀. Ṣé president, just like this, ṣé president ní that
power?
Power to do it or not? Of course he has it, torí pé ó ní káwọn kan máa lọ, tó ní káwọn kan dúró, kò tí ì require ariwo. Ṣáà àwọn opposition tá a ní nílùú yìí, ní tí ó fi máa ń dùn mí ni pé they are not so pragmatic and practical in their approach to criticisms. Ó ló jẹ́ pé wọ́n ń fún wa ní solution, wọ́n ń jẹ́ ká gbà wọ́n gbọ́. Wọ́n ti mọ̀ pé they are populist political parties tó jẹ́ pé n tí ó ṣàmà entice àwọn èèyàn jẹ́ pé wọ́n máa criticize the current issues without thinking. Ó lọ pọ̀lọpọ̀ mọ́. It's not everything Bola Ahmed Tinubu has done that is good. Criticize it and give us a profile solution, profile solution for us. Let us know, okay, which way forward. Ẹni mò ń jẹ ẹ̀bà, ẹ̀bà ni mò ń jẹ. Ẹ̀bà tó ń jẹ yóò dáná. Kí ni gbogbo ẹ̀bà tó ń jẹ? Ẹ̀bà máa pa ẹ̀, ó máa fún ẹ̀ ń kọ́ṣọ́kọ́. Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, oúnjẹ mi wo ni mo lè jẹ? Ẹ kò sí provision mi wo ló wà nílẹ̀ fún mi? You have not said it. Ẹ gàrí tí mo dẹ̀ ní tí mo ń jẹ yìí, I suffer for it. Ó yẹ kẹ́ ẹ fún mi ní way out of it. Ẹ lọ wá jẹ iyán, lọ wá ẹ̀wà àti rice jẹ. Ìmọ̀ á sọ fún yín pé mi ì lówó ẹ̀wà àti rice o, mi ì dẹ̀ lówó iyán o, gàrí tí mo lówó rè. Ẹ fi mọ reason tí mo fi ń jẹ gàrí tí mo ń jẹ. And that's one. Number two ni wípé ṣe rí president, government need the communication tó wide ngbà mí, and in a situation tó wà so tense bí Nigerian situation yìí, ṣe Nigerian situation, whether you do it right or wrong, you are wrong o. Even if you are right, you are wrong in Nigeria, because people will criticize you and tell you tó rò pé right yẹn o wrong ni. So what you need to do ni pé kó àkóyawọ́ in all things you are doing. Communicate with the people, let the people know what you are doing. Àwọn institutions yẹn.
And the essence of doing it.
At the essence of doing it, let them know it. Communicate them, let the people know pé lágbájá yìí, mo àwọn yòókù mo yọ wọ́n kúrò, ṣùgbọ́n ẹni yìí mo mọ̀ wọ́n fi sípò nítorí àwọn ìdí wọ̀nyí wọ̀nyí wọ̀nyí, mo sì ní agbára láti ṣe.
Láti ṣe bẹ́ẹ̀.
So anybody bá ní tó ló lágbára, àwọn èèyàn sọ fún pé èwo ó lágbára, kí ló tẹ̀ ń kiri o. So government too must come, both all levels of government yẹn o, all tiers of government, they must communicate well with the people because we are in a democracy. Ṣe understand tí mo sọ?
Wọ́n kàn máa ṣe nǹkan darí.
Darí. Then nípa ti military, àwọn nǹkan kan, information kan wà tẹ́ pé it cannot be revealed to the open. Nípa ṣé kù wà ní, ṣé kù ò sí ní, ṣé kinní kan wà ní, military sọ fún yín pé àwọn ń ṣe investigation lọ́wọ́. Ẹ̀yin opposition ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ò sọ̀rọ̀. Kò sí tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ sọ until the military gives them the directive of what to say. Àwọn kankan tá a pè ní classified information that must not be revealed at any point in time until it is ripe for you to be revealed. Gbogbo aṣọ kọ́ là sá lóòrùn. Are you getting me, my point? And when you talk about the military, wọ́n ní their way of operations ó different from any other eye they take care kúrò lọ́wọ́ wọn. That's their way of operations. So they need to do a thorough investigation, can conclude well before they come out whether it is attempted coup or whatever. Wọ́n dẹ̀ sọ pé indiscipline, indiscipline can be anything. Bí kí n pè yẹn kan ní gross misconduct, ó lè jẹ́ kó bó ti wò mí yóò dáa, kí n dẹ̀ pé ó kàn mọ́ mi lójú, gross misconduct ni. So the military has spoken. Wọ́n ní these officers were apprehended because of indiscipline. Indiscipline ni kí military officer fẹ́ ṣe attempted coup, táwọn èèyàn gbé ìbò ni. So that's the issue. So the government still have the right to keep quiet until thorough investigations are done. But what the president has done, mo fún kudos to the president fún àwọn service chiefs yẹn.
Torí pé olójú ò ní lajú rẹ̀ lẹ̀.
Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tó lọ, Wọn kì í lè take both steps ẹ̀ now to remove these service chiefs.
kálùbọ̀ wọ̀.
Ẹ mọ̀ bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n ni tàbá tó rẹ̀ tó remove wọn ní time tó yẹ kán lọ gangan, a tún pariwo. A ní sọ̀rọ̀.
Ọlọ́wọ́ bá yanjú ẹ̀.
À ń dúpẹ́ bọ̀ o. Ọmọ ti ń dàgbà, bàbá ti ń sùn lẹ́yìn, à ń dúpẹ́ bọ̀. Ẹ já wá ọ̀dọ̀ wa ká tó máa lọ ọ̀dọ̀ ibi tí kọ́mi Fẹ́mi bá lọ sáfẹ́ ká lọ. Èwo lókè? Níbo lẹ fẹ́ ká lọ? Níbo ni area of concentration yín tẹ́ ẹ fẹ́ ká lọ? PDP?
Mo mọ̀ pé convention ẹ̀ ń sọ.
Àti ìlọ ọbẹ̀. À ń dúpẹ́ bọ̀. Wọ́n ní àwọn kábíyèsí wa, Ọ̀nìrìsà, kábíyèsí o, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́, kábíyèsí o, wọ́n ní àwọn méjèèjì wọ́n ti ṣetán láti gba àlàáfíà láàyè, láti jogún omi, láti rí i dájú pé àwọn gbé ìṣọ̀kan, láti jẹ́ kí ìṣọ̀kan ó jọba nílẹ̀ Yorùbá.
Ẹja fún ẹja kí ẹni tó facilitate meeting yẹn náà, which is Kessington Adébútú, tí wọ́n pàdé ní ọ̀dọ̀ ẹ̀, tí wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá.
Níbi ọjọ́ bíi 90 ọdún bàbá.
Bàbá yẹn ló facilitate tíjà fi parí. Ṣé ẹni ó yẹ kí reality kan kó yé ọmọ Yorùbá, especially àwọn kábíyèsí wa, àwọn orí adé, ọrùn ìlẹ̀kẹ̀. Ifẹ̀ ó ní cultural headquarter Yorùbá, Ọ̀yọ́ ní military headquarter, Ìbàdàn ní political headquarter, Lagos ní commercial.
Ta ló bá yín pín?
Èmi mo pin, màá sì fún ẹ, màá fún ẹ láǹfààní, honestly.
Ìwọ kọ́ ló pín.
Even gan kíní ẹ̀ gan Ló pin, ẹ ṣe posterity.
Wà ní posterity ló pín.
Bóyá kẹ́ ẹ tó pé.
History ló antecedent
ló pin. Mo like bẹ́ẹ̀ ṣe wọ
and empirical facts.
Tá a lè jọ explain.
Both historical and empirical facts.
Honestly.
Ó ní.
So kò ní di ká Kò ní kò ní di ká
Ẹ̀pẹ́ history lèmi ṣe. Mo sọ̀rọ̀ ẹ lọ, mo wà lẹ́yìn ẹ̀.
Ìbàdàn ní political headquarter, Èkó ní commercial Ọ̀yọ́ ńkọ́?
headquarter, Military headquarter ni.
Ilé Ifẹ̀ ńkọ́?
Cultural headquarter ni. Kújú bẹ́ẹ̀ lọ.
Láyé ìgbà yẹn o.
Láyé ìgbà yẹn. Kí ni ẹ ó sì ń lọ títí ní ìsìn tá a máa sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, you go to Lagos.
The sin ló sì resonate o.
Àti Fẹ́mi tẹ tí honourable speaker tí wọ́n fi support yín láàárọ̀.
Mo kàn jókòó, mo kàn wo kíní ẹ̀ ní pé why are we going to dissipate energy lórí nǹkan tí o Àwọn nǹkan yìí, opportunity ó ti make it clearer ju bá a ṣe rò gan lọ.
Tó nǹkan.
So there are two àwọn facts wà tó wà too evident láti doubt it. It's only a fool that will doubt the proofs. Ó ti wà ń bẹ̀ already. Ṣé rí ìfọwọ́sowọ́pọ̀ ló kù, inú wọn dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé rí Yorùbá, bí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ lẹ́ẹ̀kan, I'm first Yorùbá, first Ìbàdàn before I am Yorùbá. Ṣé mo pé àìmọ́lẹ̀ Èmi lèmi àìmọ́lẹ̀, yes, àìmọ́lẹ̀ identify ara èèyàn kẹ́dẹ̀ wò pé bó la ṣe jẹ́, níbo gangan là ń lọ.
First ọba àgùn yẹn o.
Ó ń ṣàkóbá fún wa. Ó yẹ kílẹ̀ Yorùbá ti ga gan bó ṣe rí àwọn tó jẹ́ bí aṣíwájú, àwọn nílò ìfọwọ́sowọ́pọ̀ sódà wa tá à ń bọ̀ á lè lẹ́yìn látọ̀dọ̀ wọn. Ibi tán bá báṣẹ́ dé, everybody ó tún lè gbé sókè. But now tọ́lọ́run ti ṣe jẹ́ pé ní kálukú ti parí tí ò sí.
Gbogbo awọ ogun mi ò tẹ̀ mí.
Yorùbá ti move forward and that's all.
Ṣe rí eré kan wà tí wọ́n ṣe nígbà kan tí àwọn èrò pé ẹ̀fẹ̀ ni, bàbá wàdà ni, tó jẹ́ pé is one of the dramas on television to project the true picture of Yorùbá land.
Honourable speaker.
Ó ní fíìmù àrílù tó ṣe ní Abidjan, mo ti gbàgbé kìíní ẹ̀gán tó ṣe episode ẹ̀ tó pọ̀ báyìí, Abidjan, tó ṣe Oòduà yẹ ọmọ Oòduà wọn lẹ́ẹ̀ tó ti ṣe kínní kan. Ṣẹ́rí tẹ̀m̀bẹ̀lẹ̀kún pọ̀ lẹ̀ Yorùbá, rìkísí pọ̀ lẹ̀ Yorùbá, mo ju ọ lọ ojú mi lọ pọ̀ lẹ̀ Yorùbá, àìgbà fúnra ẹni ó pọ̀ lẹ̀ Yorùbá, àtàgbàmọ́lẹ̀ ó pọ̀ lẹ̀ Yorùbá.
Ṣé wọ́n tà fún wa ni àbí?
Ṣẹ́rí, and that is why tó fi jẹ́ pé ibi tí rìkísí àti ká máa tàgbàmọ́lẹ̀ tàbí kéèyàn máa fi ọwọ́ fúnra ẹni, ibi tó bá ti wà, ìlọsíwájú máa ń difficult gan. And that's why tó yẹ pé wọ́n máa mú wọn, wọ́n máa yọ bí ọmọ wọ̀ báyìí ni.
Divide and rule.
Divide and rule ni. Go to the history and go and look at kini, even in the First Republic, kẹ́ wo the kind of tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ tó ń jọba. Ẹ wò wá, kẹ́ wo Second Republic, ẹ wò wá, kẹ́ wo bí deputy governor ti máa da governor, ẹ wo bí governor ti máa lé kìnnìkìnnì tó ní wọ́n mọ́jú, ẹ wo bí àwọn ìlú ti ń gbógun tira wọn, ẹ wo conflict tó wà láàrin ìlú, ẹ̀yà kan sẹ́yà kẹ́yà ń sẹ́yà o, dialect lásán ni o láàrin ìlú. Ẹ wo bí a ti sọ̀rọ̀ Ìjẹ̀bú, wọ́n ti sọ̀rọ̀ Ìbàdàn, bí wọ́n ti sọ̀rọ̀ Lágbájá, we don't see anything good in each other.
If they see anything good in each other, you will, what you don't appreciate will depreciate all the time. And that's the true picture of what is happening. When you put yourself too higher than who you are, when you look down on others, they about look down on others as if they are nobody because of the opportunity that you have to serve, both in the political dispensation, in the traditional and cultural way. Tọ́ba ti rí opportunity to serve ẹni tó jẹ́ pé with nobody, tó jẹ́ pé by grace and opportunity lónìí, they turn themselves to be a mini god. They turn themselves láti di ẹni tá a lè báwí, ẹni tó jẹ́ pé too much power, and this power is transient. It's transient. It can fly away anytime. So I with the reconciliation and the management of this Kìnìún ṣe, I think it's good for them.
Understanding.
These are the two major, I mean, I'm talking the high kings and what are the monarchs that can join hands with the other ones too. So you understand? Come and see.
Èmi jù ọ.
Kò sí sẹ́rí, kò sí kí a máa classify àwọn tó jura wọn lọ o. Respect man beget respect o.
Yà bó ṣe rí nu.
Ṣe rí ìlú tí àbá ti mọ̀ pé tá àbá ti bọ̀ ọ̀fà gbà, ìlú yóò lè lójútu o. Kò sí bó ti fẹ́ parí ìjà wọn tó, let them classify it.
Àgbà lọ́jọ́ orí àbálẹ́pọ̀.
Kí gbogbo Yorùbá jókòó, kán classify ẹ̀ fún wọn, kán kọ́ pọ̀ sí ẹ̀ fún gbogbo wọn láti wá. This is ẹ tó jẹ́ topmost rẹ̀, ìwọ ló tẹ̀lé, ìwọ ló tẹ̀lé, ìwọ ló tẹ̀lé.
In ranking.
Kó kálukú in ranking, kó kálukú máa yẹ ẹ̀. Tá a bá sọ pé ẹ lọ parí ìjà yìí sí nǹkan kan, ẹ wọ́n fọ́nfọ́n.
Tá à yanjú tó ń fa awuyewuye yẹn gangan.
This thing will still come up.
Sáwọn oní òwò àgbègbè sẹ́yìn tọrọ yóò fi ní.
The so-called governors in Yoruba Southwest will come together without sentiments.
Southwest. Without sentiment, I love that one.
A máa lọ sínú history. Ṣé you understand tí mo sọ? I studied history to a certain level. I understand most of these things. Nísìnyí wọ́n ti doctor history. Histories have been doctored. Ìtumọ̀ doctor ni pé wọ́n ti pad Pad history.
Wọ́n ti tọwọ́ bọ̀. History padding.
To everyone's Interest.
interest.
Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ nísìnyí, ó máa quote what is not. Àwọn ìwé tí ó exist ní ó lò exist láyé ìgbà kan. Ìwé tí àwọn military colonial masters ṣe tó yẹ pé ó ní purpose tán fi ṣe, wọ́n ní talk about the purpose, wọ́n talk about the after effect and wọ́n talk about not the purpose of doing it. Àmọ̀tẹ́pẹ́, for example, if I am a land grabber now, ṣé o gẹ́sẹ̀ ó lójú intention tí máa ní kí n tó lè gbalẹ̀ yín náà. Mo lè sọ pé lẹ́yìn wà bí àwọn amúgbó tí ń sun ẹgbọ́n tí ń fún bẹ̀ wípé so mo lẹ́tọ̀ láti dé mi ẹni láti ní pé mo fẹ́ gbà, ṣùgbọ́n ṣé mo gbà lọ́nà tó yẹ kí n fi gbà? Do you have good intentions? Ṣé mi ní ulterior motive? Ìgbà tí mo gbà tán, do I use for public use? So we look at the real motive táwọn ìtàn yẹn fi wà ń bẹ́ẹ̀, táwọn documents yẹn fi wà ń bẹ́ẹ̀, kò ń ṣe the consequences of those documents láwọn refer sí. So tá a bá yanjú ẹ̀ náà,
yóò tún padà rú.
Oh my goodness.
Bí ẹ fi iná sórí òrùlé sùn ni.
Oh my, tá a bá yanjú ẹ̀, kóńkálukú máa yẹ ẹ̀. Bolúwo tí ń lò lọ bá Aláàfin tó ń pẹ́ Aláàfin tó ń pẹ́ ní ẹ̀mà tó ń pẹ́ ní gbogbo ẹ̀ ní Aláàfin náà mọ̀ sọ fún un pé ó ní ọmọ Olódùmarè tó ń kọ́kọ́ lọ́n kọ́kọ́ dá ní ọ̀ní ó mọ̀ fi sọ pé ńgbà tó ló ń bá ẹgbẹ́ ìbẹ̀rù kó sọ̀kalẹ̀ sí ní àpò òjàlè, ó mọ̀ sọ fún yín pé ńgbà tí èmi kọ́kọ́ wá, èmi tó wá bí ibi ló kọ́kọ́ wá ní àtàwùjá ọmọ. Let me tell you, classify it, call all of them and gazette it.
The so-called governors.
Let them come, torí àwọn lọ́wọ́ agbára wà lọ́wọ́ báyìí.
Wọ́n lè ṣiṣẹ́ lé lórí dáadáa.
They can work on. Ẹ wá pé àwọn àgbààgbà Yorùbá kan jókòó, àwọn tí ó wà sentimental, àwọn tí wọ́n ní doctor yìí.
Àwọn tí wọ́n ní wà bias.
Àwọn tí wọ́n ní sọ̀tàn kìtàn, ìtàn kìtàn òun ló mú jìyà wá, òun ló mú ọ̀tẹ̀kọ̀tẹ̀ wá.
Ìtàkìtàn ní mú ọ̀tẹ̀kọ́tẹ̀ ẹ̀ dání.
ní mọ́tẹ̀kọ̀tẹ̀
Honourable Speaker, à ń bọ̀.
Agidigbo 88.7 FM.
Umrah.
December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umura ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò umuru oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umura dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umura December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà lógo Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Get ready, innovators and business minds.
It's the UISME Fair 2025, inspiring next generation SMEs.
Join us as we ignite ideas, spark innovations, and build business resilience. Come explore funding opportunities, pitch competitions, product demonstrations, and loads of networking.
Happening live on the 5th and 6th of November 2025 at the International Conference Center, University of Ibadan, from 9 a.m. to 6 p.m. daily.
Don't miss your chance to connect, showcase, and grow. Bank grants available for startups and business upscaling.
To register, visit uismefairng.com. For sponsorship and inquiries, call 0903 084 1958 or email smefair@ui.edu.ng. UISME Fair 2025, inspiring next generation SMEs. This program is proudly facilitated by Providus Bank and powered by the University of Ibadan at 77.
Òdòdó ni wá lọ́wọ́ yìí, a ó dúró, a ó dìgbà wò láyé mi.
Ètò ìlera nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò ìtìjọba ọlọ́lá jùlọ Gómìnà Olùṣèyí Abíọ́dún Mákindé. Láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tán síbẹ̀. Ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú láfi rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù 6, lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé, àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀, mashed foods, la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn. Àwọn oúnjẹ bíi ẹyin, ẹja, èso, ewébẹ̀, ẹ̀wà, ẹ̀pà, sóyà, ìrẹsì, àgbàdo, iṣu àtàwọn míì. Àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun, agbára, ìjípépé, ìdàgbàsókè, àlàáfíà àti ìlera tó péye. Bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká. Bá a ṣe ń fọmọ oṣù 6 láwọn oúnjẹ yìí látùn máa fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè. Bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí, ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa. Ìsọ̀mọ́ jìnnà fún àjẹ́ o. Ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti ilé ẹsẹ̀ elétò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́.
Come and see. Come and see what the Lord is doing in the Standing Church. It's Prosperity Convention 2025. This is your appointed time for financial prosperity, supernatural wealth, and dominion in the systems of the world. Ministering is Pastor Tara Akinkwade, the senior pastor of the Standing Church International. Date: Friday 24th to Sunday, 26th of October 2025. Time: 8 a.m. and 4 p.m. daily on Friday and Saturday, and 8 a.m. on Sunday. Venue, the Dominion Center, 7B Alfonso Road, Chacha, Ibadan. Come and receive instructions and impartations for increase on all sides. See you there.
Subhanallah.
Àsàlámù àlékún o, gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru lóru níléeṣẹ́ rédíò Àgídìgbò. Àdúrà wa ó gbà o. Èyí tó ti gbà ò ní dàrú. Bógo ti ń jẹ́ tọ́lọ́run. Gbogbo mọ̀fẹ́mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́. Gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀. Àsìkò ti tó báyìí o. Níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan, a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀ lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí. Ó ti yá, ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbò ní Thursday tó gbẹ̀yìn oṣù, last Thursday of the month, àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò, ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú, fojú ríjú, ṣàdúrà bẹ́ẹ̀ lọ́wọ́n ọba àlá. Ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún, gbàdúrà ẹni ó wà lápá òsì. Ó ti yá, àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbò ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù. Ẹ má gbàgbé pé tàjúùdù ni o, aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí níléeṣẹ́ rédíò Àgídìgbò gangan. Èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀.
Agidigbo 88.7 FM.
Kó tó di pé a kò ń bi ọ̀rọ̀ yẹn pátápátá, bí a bá wo analysis honourable speaker nípa pípe àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, pípé wọn ṣàkíyèsí pé iṣẹ́ wọn ni láti ṣàtúnṣe, láti dá tasaran fasaran, láti dá ti asaran fasaran. Bí àwọn gómìnà ọba rí ojúṣe yẹn gẹ́gẹ́ bí responsibility àwọn, ǹjẹ́ ó ṣeé ṣe kírú àwọn ọ̀rọ̀ báyìí kó tún súyọ lọ́jọ́ iwájú? Kọ́mi Fẹ́mi Balọ́lá.
Ṣé rí ara àwọn role tó yẹ kí àwọn gómìnà ọ̀dọ̀ wa ń bì kán mú mọ́ṣẹ́ ò ní pé kán rí i pé unity wà láàrin àwọn lọ́balọ́ba. Ṣé rí ibi tí constitution wa ti wọ́ díẹ̀ ní pé wọ́n fún àwọn lọ́balọ́ba ní role ẹ̀sẹ̀ pé kàn nìkan.
A wá wò pé kí ló fà á? It's a colonial injustice.
Idea ni. Ṣé rí nǹkan tó ṣe pé wọ́n bá fún
Àwọn ẹ̀ náà rẹ̀ fẹ́ change ẹ̀ tó láwọn náà benefit
Ó sì yẹ kán sì fún wọn, ó yẹ kán ní role tán máa play. Ẹ wá ní kán dúró sí the culture.
Kíní kan làgbàdo, kíní kan ládìẹ ń jẹ kágbàdo tó dé náà.
Culture nìkan kọ́ yẹ kán dúró tí o. There are other roles tó yẹ kán wo within the purview of the constitution tó yẹ kán fún wọn. Ẹ lè gbọ́ bá sábẹ́ local government ká dẹ̀ mọ̀ expect much from them. Wọ́n ju alága council, alága council bá wò so, but níbi tí bàbá kẹsì ti bẹ̀rẹ̀ yìí tán dẹ̀rọ àbàdé yìí, mo bí ẹgbẹ́ wọn ṣe sọ, àwọn South West governor náà lè come together. Thank God wọ́n máa ń ṣe meeting, kán wo ọ̀nà wo ni wọ́n fi lè gbà sí
Wọ́n gbàgbé party affiliations wọn.
No, kán wo ọ̀nà wo ni a ṣe máa move South West síwájú. Thank God for them, wọ́n ní èèyàn lókè tó jẹ́ South West tó yẹ pé wọ́n tó lè invite wọn sínú meeting, kán tó ọ̀rọ̀ lọ́balọ́ba sódà kò ní sí wàhálà mọ́. Ṣẹ́gẹ́tẹ̀ tá a bá ní ká fi ilẹ̀ báyìí, ó tún lè tún rúgbó lọ́jọ́ iwájú, but wọ́n lè wo ọ̀nà wo bó jẹ́ ṣe pé kíní yẹn le díẹ̀, ọ̀rọ̀ lọ́balọ́ba. Reason ni pé mo rántí pé bàbá Létolú lọ́yọ̀, wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n lẹ́nìkan sọ fáwọn pé bàtà wọn jẹ́ commissioner for chieftaincy matter, fáìlì kan wà lọ́wọ́ láàrin àwọn, mi ò ní treat fáìlì Awólọ́wọ̀ dọ́jì fáìlì, Akíntọ́lá dọ́jì, èmi lọ́wọ́ fẹ́ ké, èmi náà gbé
Ta ni ọ̀wà yanjú ẹ̀ bàtà àwọn kan ti dọ́jẹ̀.
So irú yẹn ó wà ń bẹ̀, ṣùgbọ́n ṣé mo pé ọpọlọ kan kọ́ ló máa ṣe gbogbo àwọn tó jẹ́ governor.
But àwọn tó bá ṣe, orúkọ wọn ó sì remain nínú history.
Jẹ́ ẹ ṣe.
Kí ló tẹ̀ wọ́n á sá fún láti gbé ìgbésẹ̀?
Tó position yẹn kán dẹ́ gèsè tiẹ̀ ṣẹ́gẹ́tẹ̀ sí tá bá ti ṣe yẹn.
Kán sì gèsè tẹ̀.
Kán gèsè tẹ̀, kálukú mọ position wo ni àjọ fún ọ̀sìn kojú bẹ́ẹ̀ lọ.
Speaker sir.
Kò sí kí wọ́n ní tí ìlú tí yóò bá ti sí àgbà ṣe ń gbọ́, ìlú yẹn lójútu ẹ̀ lójútu òkè sí tó.
Ìlú tí ó bá ti sí àgbà, ìlú yẹn lójútùú kì í sì tó.
Ìlú tágbà àyà bá tún ti wá wà, rúdurùdu báyìí nílùú wọn mọ̀ rí. Ọ̀nà fi ní ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ ká pe àgbà ń wéré. Because It's a conglomerate coming together.
àgbà.
Wọ́n ní there is safety in the multitude of good counsel. Ṣe rí solution láti sọ lónìí? Number one ni pé wọ́n ti ń ṣe constitutional amendment láti fún àwọn ọba ní rules wọn. That one is going on. Ṣé n gbọ́n tí mo sọ fún yín? Then secondly náà, the almighty power tán fún àwọn governors lórí àwọn lọ́balọ́ba is a kind of a dysfunctioning responsibility. Is a kind of thing tó yẹ pé ó negate the value of our tradition and culture, and that's why you see a lot of impunity and reckless behavioral attitude within the corridors of power to the custodian of tradition and culture.
Àwọn náà níwà tí wọ́n, they have their own reckless behavioral attitude tó yẹ pé it has to be curtailed. Olófin jẹ́ pé kò sí absolutism freedom or absolutism in expression, kò sí. You must be curtailed. There must be a limitation somewhere tó máa curtail ẹ pé ibi tágbára ẹ dérè, and that is what the constitution is there for, and that's where fún fundamental right, ó ní ibi tó dé. Right tí ó ń kálukú, ó ní ibi tó dé. Tí right ẹ bá ti kọjá ibi tó yẹ kó dé, ó ti di wrong. So let these governors come together. Let these obas also agree to come together first. Àwọn kan ò ní wà like it. Till now we are sitting down on a keg of gunpowder, torí we have what is called fault finding and suspicion. Olóńlọ láàrin àwọn lọ́balọ́ba, fault finding and suspicion. Ṣẹ̀dá tó bá jẹun níbi ìdí ìbàjẹ́ yẹn, wọn ò ní fẹ́ kó tó láìláì. Bí kẹ́ni àwọn tó mójútó disaster ni, kí disaster mọ́ ṣẹlẹ̀ mọ́. Àwọn dẹ̀nà wà ní ìta kí disaster mọ́ ṣẹlẹ̀ tẹ́ ti bọ́jẹ̀tì owó fún àwọn ní Àwọn ní disaster ò ní ṣẹlẹ̀ tí wọ́n lè pé òjò gan kó mọ́ rọ̀, kó sábà gbọ́ nǹkan jẹ́ kí ká fi rówó ná.
Ṣé wọn bá àwọn ò rí níbi owó tí wọ́n budget? Kíjọba lè bu owó bẹ́ẹ̀.
Ah, èmi minister of disaster, ẹ wọ́n ní kí disaster mọ́ ṣẹlẹ̀.
Bí òun ṣe á jẹun.
Bọ́ọ̀lù ti fẹ́ jẹun.
Wọ́n máa sọ pé ẹ̀ní rẹ́jọ́, ẹ̀ní rẹ́jọ́, bó la gbẹjọ́rò ó ṣe jẹun.
Ah, àwọn ẹgbẹjọ́rò tí ó sọ fún ẹ pé, ah, ẹ jẹ̀bi pátápátá o, a sì lè fà á o, a sì lè fà á o, ẹ torí ẹ jẹ̀bi pátápátá, àyè wà fún wa láti fa kínní o. Lóòótọ́ ẹ jẹ̀bi pátápátá, ẹ jọ kò jẹ̀bi pátápátá, ṣùgbọ́n jẹ̀bi o. Ìdí lọ́yọ̀ ń sọ fún ọ ní o torí wọ́n fẹ́ jẹun ni. So in that vein, that's just my submission. Let them come together with all sincerity of purpose, without sentiments. Ṣe understand nísìn? Even àwọn tó jẹ́ governors gan, without sentiments. Kò ṣe pé ọba tiẹ̀ ló fẹ́ wá support. For example, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kò sẹ́ni tí ń bá du kínní, kò síbi tó dé tẹ̀ fún respect. Ẹ mọ gbọ́ mi, ebi ó bá dé, ẹ fún respect tiẹ̀ ni. Olúbàdàn ṣe ọba kan tẹ̀yàn kan mọ́ fojú tẹ́ nǹkan kan, wọ́n sì báyàn já sí kinní kan. Gómìnà kan tó sì bá kan yájú sígbà kan, òun kálukú ṣe tiẹ̀ ń tiẹ̀ ni títí
tó fi lọ.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Òun kálukú jókòó láàyè ẹ̀ ni. Àdé òde pọ́pọ́ yẹn mọ́jà, ìwọ náà jókòó ní.
Ìwọ náà jókòó sí Agodi.
jókòó Wo.
Ah, ẹ̀yin kọ́mi Fẹ́mi Babalọ́lá, a padà débẹ̀ o, a padà débẹ̀ o. Ká tó dọ́dọ̀ àwọn aráalé tí wọ́n dá sí, a padà débẹ̀. Ta ni consensus deal? Ta ni consensus candidate tí PDP ní, eléyìí tí Lamido Wike camp tí wọ́n ní àwọn ò faramọ́? Ta lẹni ọ̀hún?
Máa yẹn, ó dàgbé Bauchi.
Sàbí convention PDP oṣù tí ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ni, 15 6.
Wọ́n ò ṣe, wọ́n ò ṣe, fà lọ́tún fà lọ́sì láàrin ara wọn. Asasi hope pé convention PDP oṣù tí ń bọ̀ ni, bọ́lá wọn ò bá yẹ láàrin ara wọn tí wọn fòfin yẹ, ṣùgbọ́n tá a wá ní consensus candidate.
Kẹ́rì máa yẹn, ó dà pé mo ṣáà pé is a senior advocate of Nigeria from the north ló ti wá, torí South West náà sùn national secretary sí, and ìgbà tán dẹ̀ zone ẹ̀, a gbọ́ wípé Ambassador Taofeek Arapaja ni wọ́n zone national secretary fún. But lọ́ọ̀ yẹn, mo gbàgbé orúkọ máa yẹn, bóyá from Bauchi or something náà ti wá, àwọn ni wọ́n zone ẹ̀. Àwọn tó láwọn ò faramọ́ yìí, ó lè ní reason. Ṣẹ́pọ́n náà ní candidate tiwọn pé wọ́n zone ẹ̀, pé wọ́n mú wọn, kò mí pé wọ́n ní selection wọn tó bá ṣe pé àwọn kan bá disagree o. But tó pé ní wọ́n disagree, ẹ ṣe pé ojú kan nìbó lọ́nà, but tó bá disagree, ọ̀nà lè fà tí wọ́n sókè, so kí wọ́n fi jọ ṣe election níjọ́ ẹ̀. But ó dà pé unanimously ní gbogbo pọ́n mú ọ̀rọ̀ àárọ̀ ni mo tó rí i pé àwọn kan ti sọ pé àwọn ò follow. But tí wọ́n máa ń ṣe ní majority of the convention náà ni pé ẹ ti mọ ọmọ òye tẹ́ fẹ́ lò, so ọmọ òye tẹ́ fẹ́ lò yẹn, ibẹ̀ ni wọ́n kó bó sí kí wàhálà mọ́ bá ṣẹlẹ̀ náà, wọ́n ṣe mọ̀ wá consensus candidate káàkiri. But àwọn tán faramọ́ wọn á ní reason tiwọn náà láti mọ́ faramọ́. Tán bá dẹ̀ ti faramọ́, àwọn náà gbé candidate wọn dìde tí wọ́n jọ contest ní on the 15, 16. But bá Alájí tó dájú ni pé kí wọ́n jọ ní consensus wọ́n ní náà kò dá kíní ẹ̀rù, but kẹ́gbẹ́ sàfi wà lójú kan ló dájú.
Honourable Speaker.
Ṣé ti convention ni?
Àti talága táwọn igun Lamido, igun Wike táláwọn faramọ́ consensus candidate ẹni tí wọ́n mú.
Ṣẹ́rí, mo kàwé kan ní Macbeth, wọ́n ní fear is foul, And foul is fear. Only where there's comfort, discomfort swears. Very paradoxical and very ironical. Fear is foul and foul is fear. Ohun tó wá sọ nǹkan, where there is comfort, discomfort swears. Níbi tá a ti rò pé nǹkan ń tò lọ báyìí, ẹ rí i pé ìdàrú kan tún jáde ńbẹ̀. Ó dà pé òun ló describe PDP. That's a vivid description of what PDP is at the moment. Ṣe rí à ń sọ̀rọ̀ àwọn lọ́balọ́ba, the same thing applies to this party. There's so much confusion and mojuolo mi juolo in this party. There's so much betrayal in that party. So friends are becoming foes. Àwọn ọ̀rẹ́ tí ń dọ̀tá, àwọn ọ̀tá ń dọ̀rẹ́. So in a situation whereby you cannot predict what anybody has in mind, ẹ bá ara àwọn kan bíi 11 tán tó sì fi gbà kan tán wọ fìlà kan náà, tán wọṣọ kan náà, tán lé àwọn PDP governor mélòó ló kù nu wọn, which means ẹlẹ́tàn wà nu wọn gbà tán jọ tó pọ̀.
Ẹ̀tọ́ bá pé òun ò sínú ilé mọ́.
There is no sense of purpose. Wọ́n ní the same sense of purpose. Ó ti ẹ̀ pé òsínú ilé òsì bá wọn wọṣọ kan náà. Deception náà ń pè é in the highest order. So I think PDP should sit down. Cherry convention that fẹ́ ṣe, they are only muscling themselves into a convention that will bring confusion, a convention that will bring more confusion. So they need to put their house in order first. Ẹ jẹ́ kán gbà fúnra wọn, ẹ jẹ́ kán pera wọn pé, do we want to move this country forward? Tí n tó tọ́ fún yín, PDP ló bà country jẹ́ because àwọn ò ní viable opposition.
Àwọn ni wọn ò jẹ́ ká ní viable opposition. Tí o bá yìí ti sọ opposition, wàhálà dé
Ẹgbẹ́ mi ìgbà àwọn bú federal government pọ́n ṣe tó wù wọ́n because they don't have any opposition. Ọmọ ìpè bulldog lásán ní ajá núwèé lásán.
ADC wa kọ́.
Gbó ní ADC is not yet a formidable party.
Wọ́n ti ṣe convention.
ADC is still in disarray.
Wọ́n sì nídìí kan jókòó.
Àwọn kan sì ń gbéra wọn lọ sí.
Arẹ́gbẹ́ṣọlá mọ̀ ní àwọn làwọn ò lé.
No, leave the man alone. The man The man can say anything he wants.
APC. Arẹ́gbẹ́ṣọlá mọ̀ lọ Kwara jò ní.
They at least ṣàkóbó ti lágbára ní Ọ̀ṣun náà nìyẹn lọ́wọ́ báyìí. So let the man be. Ṣàgẹ́tẹ̀ nísìnyí.
Bàbá Kabiru.
Well, kó ṣe Bàbá Ṣẹ́gun, let the man be. I don't want to say anything about that man, but one thing I look out after in life ó ní wípé I don't beat the fingers that fed me. Ìka tó fún mi lóúnjẹ, èmi ẹ̀ gé jẹ. Bẹ́ẹ̀ sì ṣe ibi sí mi, mo máa wo orí ọjọ́ kan ṣé kò ṣe ọ́ lóore. Ẹnìkan bá mi sọ̀rọ̀ kan, mo ní ẹni tó ń sọ, ṣé kò ṣe ọ́ lóore rí ni? Ó gbógun ti bàbá ẹ̀, ó gbógun ti gbogbo ó ṣe kí mo á pè, mo ní ṣé bàbá ẹ̀ ò ṣe ọ́ lóore ni? Èyí tí ẹ bá ṣe wàá kí òun tán san, mo ní wàá kí ẹ tán san ló gbé ọdún tó dé lónìí.
ọmọ àkìyẹ náà Nù.
So wọ́n ní oore pẹ́, àṣírí gbàgbé, ẹja fi bẹ́ẹ̀ ńlẹ̀.
àṣírí Ẹ jẹ́ àfibẹ́ ńlẹ̀. Nígbà tí wọ́n tún bá ń fọ̀rọ̀ alága consensus láàrin ara wọn nísìn, tí ètò ti pé ìgbìyànjú ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan olùmítún òru ṣẹ̀pọ̀rọ̀ tí ó ní wọ́n forge signatory, wọ́n forge signatory, òní wọ́n fà ní gbogbo ọ̀sẹ̀ tó lọ títí ń milẹ̀ dòdòdò nísìn, ṣé ilé èkó láti máa jẹ lọ́sẹ̀ yìí láàrin ara wọn?
Fà ní lórí consensus, àwọn kan ò ní agree lórí.
Àwọn kan dẹ̀ agree.
Wọ́n gbé candidate jáde, aspirant náà jáde, wọ́n á dẹjọ́.
Àti pé àyè wà láti tẹ́ àwọn méjèèjì sí ojú pápánu àbẹ́ àwọn mẹ́ta Wọ́n decide ṣe léyìí ni àbílẹ̀.
kan decide.
Ẹ jẹ́ àlọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ àlọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ àlọ́dọ̀ àwọn aráalé. 07041001887, 07041001887. Àwọn tí wọ́n gbọ́ wa láti òkè òkun, +447405697158. Lẹ́ẹ̀kan sí, +447405697158. Ó yá, jágọ́ gbọ́ kínní.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Hello.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ká àpò ojúmọ́ o.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́ sá, ẹ kú já o.
Yes sir.
Àdúrà yóò gba ojú òní tí o ẹ̀mí yóò gbó o.
Àmín sà.
Mo kí yín bẹ́ẹ̀ lọ́pọ̀ o, ẹ ṣeun.
Yes sir.
Ẹ dákun, ẹgbẹ́ mi tí mi ni mo mú 1.5 níjó ní tó òun ò rí kíní ojú mi ṣe tí mo wá bẹ̀rù ni mo ní kí n ṣàlàyé fún yín tí mo ní wá láàárọ̀ yìí.
Ẹ máa bọ̀ láàárọ̀ yìí, ẹ máa bọ̀ láàárọ̀ yìí.
Ọwọ́ àṣẹlẹ̀ pé nǹkan kan ṣe ní ẹ̀wù tí mo fi sínú àpò àyà wọ́n ti papọ̀ máa sọ bí mo ṣe fẹ́ ṣe.
Kò tẹ́ bá wá mú kíní yẹn wá, kò ṣe nígbà tẹ́ tú o, kò ṣe é rí rárá.
Kí máa bọ̀.
Ṣé kíní talí yẹn ò ṣe é rí rárá?
Kíní talí yẹn 1.5 ní nọ́mbà tí mo mú.
Ṣé ó sì wà ń bẹ̀? Bí a lè fọ́ máa sọ, ó sì wà ń bẹ̀.
Ó sì wà ń bẹ̀.
Ẹ máa bọ̀.
Wà á rí wá báyìí, máa bọ̀, kí máa bọ̀, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa o.
Ẹ máa bọ̀.
Kí ó gbé Bó ti débẹ̀ yẹn.
Ẹ máa bọ̀. 07.
Látọ̀ wá ti ń bọ̀ kàn bí ọkọ̀ olóyún pé àwọn làwọn.
Ṣé wọ́n ní báwo làwọn sì débẹ̀ yẹn?
Wọ́n ní no, wọ́n ní kí làwọn.
Ok, ẹ máa dìde kí wọ́n béèrè báwọn làwọn pèsè orí sókè wá special láàárọ̀ yìí. Bàbá, tẹ́ bá ń gbọ́ wa, tẹ́ bá ti dé, ẹ béèrè ọkọ olóyún, kẹ́ ẹ ní ẹ̀yin lẹ pé ẹni àkọ́kọ́ tó pè sórí ètò sókè wá special. Hello.
Adá voice wọn mọ̀ o.
Adamu.
Àwọn mi ò tètè mú wọn ni o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀kú ètò.
Yes sir.
Ọlọ́run ìdíje ọ̀bàjẹ́ o.
Àmín sà.
Orúkọ ẹni tí mò ń sọ̀rọ̀ ní Ọ̀túnba Jẹ́jẹ́ Akíntúndé láti àṣejì rẹ̀ Olúkẹ́yẹ wọ́ta. Ètò tẹ́ sákalẹ̀ láàárọ̀, ètò ńlá ni o. Ọpọlọ gbogbo yín bẹ̀ ò sì ní dàrú.
Àmín.
Títí kan lórí ètò àfàtà. Ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba mo fẹ́ sọ sí. Ìmọ̀ràn tẹ́ mú wà àtàtẹ́ mú wà yẹn, ó ti lọ dáa jù bí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run yóò jẹ́ kí gómìnà wa kan lè ṣe àṣeyọrí. Tán bá bá wa ṣe yún ní Ọ̀yọ́ State kan bẹ́ẹ̀, yóò jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwọn tó kù. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Àwọn bàbá wa ní gbà fúnra wọn, àìgbà fúnra ẹni náà ní dájà alẹ́ kan gbà fúnra wọn. Ọlọ́run wà pẹ̀lú àgídìgbò ní bàjẹ́ o. Ẹ mọ̀ tẹ̀síwájú, ẹ bá wa kí bàbá wa Oríyọmí náà o.
Wọ́n á gbọ́ sà, wọ́n á gbọ́ sà, wọ́n á gbọ́ sà. Ẹ sì gan ni.
Ẹ polúwa náà bẹ̀ kán pò wá. Wọ́n á pò pọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ sọ.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Orúkọ mi ní Alhaji Ọlásùpọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Yes sir.
Lórí ti àwọn ọmọ fẹ́ dá sí nípa ti àwọn ti service chief tí bàbá wa Tinubu replace.
Táwọn wo?
Ẹ̀rí àwọn service chief tí bàbá wa Tinubu wọ́n replace.
Ok, àwọn ok. Ok.
A rí wípé àwọn àgbà ń sọ wípé ẹni tá a bá fura sí, a gbọ́dọ̀ fi lé sọ. Tá a bá sì ti fi lé sọ yẹn, a gbọ́dọ̀ fura sí. So mo bá wọn lọ láàrin yẹn. Torí pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní wẹ́ when I was in service too. Ọ̀gá wa kan, ó rí i pé ẹni tó jẹ́ second in command sóhun kò lóyà sóhun nígbà tó fẹ́ kúrò nílé. Ó ní láti wọ́gbọ́n láti transfer ẹni yẹn. Ó wá replace ẹ̀ pẹ̀lú ẹni tó wà lóyà sí tí ò ní fún un ní problem bí ò bá dé. So mo bá bàbá wa Tinubu lọ, Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07041001887 látòkè òkun, +447405697158. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Ètò ọpọlọ yóò ní dàrú.
Àmín.
Ẹ màmá ṣe. Mo sì dúpẹ́ fọlọ́n pé jẹ́ gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àdúrà náà sáà ni a máa gbà. Ọlọ́run ọba yóò, Ọlọ́run tó ní dọ́pọlọ àwọn bàbá bàbá wa tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọba lọ́nà yìí tuntun.
Àmín.
Ọlọ́run ní dọ́pọlọ wọn rúgbó. Ilé iṣẹ́ àgídìgbò ní ti máa tẹ̀síwájú o. Àlàájì Oríyọmí àníwá wọn ti báyìí o.
Àmín.
Dúpẹ́ gan lọ́wọ́ wọn, wọ́n ṣe ẹ bẹ́ẹ̀ ọkọ̀ olóyún ẹjọ́. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ nǹkan kankan lọ́wọ́ yín nìkan.
Yes sir.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo jẹ́ ẹnìkan tó jẹ́ àkàndá èèyàn.
Yes sir.
Inú ilé ni mo wà báyìí, ẹ̀jẹ̀ tì í. Ṣùgbọ́n ó wù mí kí n rí Àlàájì Oríyọmí fífò kọjá wípé orí ètò kí lorúkọ alábàárò mi níjọ́ Monday ni wọ́n bá ti lè gbọ́rọ̀ mi o.
Inú mi ò bá dùn gan. Ẹ jọ̀ọ́, nítorí ìtẹ̀lọ́ ìtorí ẹ̀ náà ló jẹ́ kí mi ní o. Mo ti wá láǹfààní àti mo ti ń gbìyànjú àti láǹfààní àti pè ní rédíò yẹn ti pẹ́ tó ẹ pé mi láǹfààní.
Ẹ jẹ́ kí wọ́n kọ, ẹ má ti kú olójú òpó, ẹ jẹ́ kí wọ́n kọ nọ́mbà yín lẹ̀, so àwọn ikọ̀ alábàárò mi wọ́n pè yín so láti fi kùlùkù pẹ̀lú yín, pàápàá jùlọ nípa tí ẹ béèrè lórí ètò.
Yes, sir. Ó dáa, sir. Ó dáa, sir.
Ẹ má ti kú olójú òpó, ẹ má ti kú.
Yes, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir.
Kí ló kọ yín, sir? Kí ló kọ yín?
Orúkọ mi ní Akínsànyà Saheed ni, sir.
Sá?
Akínsànyà Saheed.
Akínsànyà, Mr Akínsànyà Saheed. So ẹ máa retí ìpè ikọ̀ alábàárò mi, wọ́n pè yín.
Bẹ́ẹ̀ni, sir. Yes, sir. Ẹ ṣé gan ni, sir. Ọpọlọ yín lè dàrú ẹ
Àmísà, àmísà, ẹ ṣé gan ni. Zero mo tẹ̀ wá ní ìbéèrè kan o, mo ní ìbéèrè kan, speaker o, mo ní ìbéèrè kan o, ìmọ̀ bí ó ti rí o, ṣé ń béèrè.
Wọ́n ṣe é dáhùn.
Nígbà tí ó jẹ́ pé gbogbo àwọn aráalé, gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, gbogbo àwọn olólùfẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò tí wọ́n ń gbọ́ ètò yìí láàárọ̀ ni wọ́n fara mọ́ ọ̀nà àbáyọ tí a mú wá lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba. At least ń wò pé ṣé irú ẹ̀yin tẹ̀míru àbá ń wa kátẹ̀wá nírú ìpàdé wọn wáyé, ṣé kò yẹ kí wọ́n pè yín bẹ́ẹ̀ ni? Ṣé kò yẹ kí wọ́n pè yín bẹ́ẹ̀ ni?
Ọgbọ́n ọlọ́gbọ́n náà ni kì í ṣe apàgbàwérè. Kábíyèsí o, àwọn kábíyèsí o, àwọn náà sálọ̀jọ́ lórí. A sì lóye. A sì kàwé. A sì mọ̀tàn. Wọ́n bá pè wá náà, á jẹ́ wọn. Á sọ tiwa náà bẹ́ẹ̀. Tábà ní ọmọdé ń ṣe á.
Ọmọdé sẹ́yìn o.
Àbọ̀ wa ni sọmọdé ò máa ṣèyàn lẹ́kọ̀ọ́.
Ẹ tó lè nínú ìròrí, ẹ tó lè gbé ìròrí ìkalẹ̀ pé báyìí o, àdúpẹ́ bí abadé o, ṣùgbọ́n kó lè yanjú pátápátá.
Báyìí ló yẹ ká.
Báyìí ló yẹ ká ṣe é. Ẹ tó gbérú ọpọlọ nkalẹ̀, mi ò rò pé.
Kékeré ẹ̀ la tún sọ, àwọn kan mìíràn tún wà lábẹ́ ẹ̀ tó yẹ jáde. Blueprint náà ń pè the blueprint to settle the rift between Yorùbá monarchs. Blueprint ni ó kún tún kún.
Ó tún pọ̀ sí.
Tẹ bá kàn rí kankan kọ headline, headline lásán lè rí yẹn.
Ẹ tí lọ wo story.
Ẹ ka intro, ẹ ka body of the story.
Body of the story. Ṣe ẹ sọ àwọn míì máa ń bẹ gbẹmí ìjọba sọ̀rọ̀ bí ó yẹ kí ìjọba ṣe báyìí, kí ìjọba ó yẹ kí ṣe báyìí báyìí, wọ́n sáré ṣe gbùrùgbùrùgbùrù, àwọn akú olùkùrùkù dá wáíwáí kò sí níbẹ̀.
Wọ́n jí.
Ẹ wọ́n ẹ̀ gba cancel lọ́wọ́ ẹ̀ pé ń tẹ̀sán.
Ẹ káàárọ̀.
How do you go about it?
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ ọkọ lórí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Pásítọ̀, ẹ káàárọ̀. Uncle Fẹ́mi, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Adé ló ń pè láti Manchester.
Ẹ káàárọ̀.
Nǹkan ẹ̀kọ́júmọ́ ẹ̀nì yẹn, nǹkan kékeré tèmi kan fẹ́ sọ pé lọ́rọ̀ àwọn ọba ọlọ́ba ọlọ́ba dé yẹn. Pásítọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ mi, wọ́n bóyá ẹ lè answer ẹ̀.
Mo ń gbọ́ yín sà.
Ṣé kọ́tò story fẹ́ ipò ẹ, mo fẹ́ béèrè pé ṣé kọ́tò jọba kan, ṣé ọba yóò mọ ìtàn orí oyè tó ń fẹ́ gùn pé ẹnìkan jù òun lọ ni, àbí báwo, àbí wọ́n máa ń parọ́ fún ọ ní kọ́tò jọba yẹn ni?
Ẹ ṣẹ́rí question tẹ béèrè, wọ́n mọ̀ ọ́, wọ́n sì mọ̀ ọ́. Ẹni tó bá fẹ́ mọ̀ ọ́, ṣẹ́ ń gbọ́, kó tó jọba, ẹ̀rí pẹ̀lú ayé ìjọ nǹkan ẹ̀ tó jọba tán, àwọn ọmọ ọba wọn ò tún rán wọn lọ sí ọ̀dọ̀ ọba míì, kán lọ kọ́ bá ti ṣèjọba, kán lọ gbọ́ ìtàn, kán mọ bí ibẹ̀ ti jẹ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba Toronto ta ní nìsín kankan mẹ́ẹ̀, wọ́n farabalẹ̀ mọ̀tàn púpọ̀. Ẹ gbọ́ mi báyìí, arrogance we have.
Mo ń gbọ́ yín sà.
Àpò nǹkan tá a pè ní arrogance of power, ó pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Arrogance of power ní pé èmi náà ti débẹ̀, I can wield any power. Èyí tó wù wọ́n ni wọ́n mú nù tán, èyí tí wọ́n bá fẹ́ wọn ní mú. Ẹ mọ gbọ́ mi sà.
Ọ̀gá. Mo gbọ́ yín sà.
So they only pick the ones that is relevant, that will be useful for them, that will not diminish their status. Other ones tó ti yẹ kán ní tẹríba àti rẹ̀lẹ̀, wọ́n ì mú. So ètò wọn, they are being selective.
Ẹ sà. Ẹ sà, ṣé wọ́n gbàgbé pé bẹ́ẹ̀ ni àwa kan náà a sì kéré wọ́n a sì mọ̀tàn díẹ̀díẹ̀ lọ́wọ́ àwọn ọba káwọn tó jọba, but àwọn ata kéré yìí náà a sì mọ̀tàn pé ọba ilé yìí kò jẹ́ kó máa yájú sílẹ̀, a kò mọ̀ pé léèrè ló kó máa yájú sílẹ̀. Ṣé wọ́n mọ̀ pé gbogbo wa kọ́ ni Jay-Z ni? Àyín tẹ́ jókòó síbẹ̀ náà, ẹ ṣe Jay-Z, ẹ náà mọ̀ tán fa.
You are very right. That's what I think profile solutions. Ṣe rí, ah, Báwa ti ṣe ń gbà kékeré kọ́ làwọn ọmọ wa ti ń ṣe ní ìsìn. Ìgbà dẹ̀ máa ń yí, ṣe to understand? So àwọn míì dẹ̀ máa ń yí pẹ̀lú ìgbà láì wo ìgbà tó bá ìgbà mu.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n máa yí pẹ̀lú ìgbà láì mọ ìgbà tó bá ìgbà mu, tó ṣe déédéé pẹ̀lú ìgbà àti ipò tí wọ́n wà, torí pé gbígbà bá yí, ipò tí wọ́n wà ò yí, ìgbà ipò dẹ̀ ló yẹ kó bá pò mu.
Bẹ́ẹ̀ni.
Tí distortion of fact bá wà àti irregularities nínú history, àwọn gan náà fà.
Distortion of facts ni.
I get it, because all of them, wọ́n mọ nǹkan lọ, aside the fact pé àwọn paid professors wà tó ṣe pé wọ́n á sọ fún wọn kán bá wọn distort the fact, tí wọ́n dẹ̀ distort it, but yet Like nǹkan tán sọ.
Àìmọye ìwé tó ti kọ ní ìsìn. Ẹ wà àwọn tó wà military, Ọbásanjọ́ kọ̀wé, ẹ kíní kíní kọ̀wé, Buratai kọ̀wé, gbogbo wọn kọ̀wé. Oníkálukú wa, they were writing things that wọlé tí ó favour wọn ni At administration wọn.
tí ó fẹ́ fọ́ wọn at administration wọn.
That's what they do, and that's what pé táwọn míì bá launch ìwé báyìí, ìkọkúkọ tẹ́ kọ́ bẹ́ẹ̀ ló máa make headlines. Kò sí ẹni tó máa profile ìwé yẹn tó ní kó jáde wípé what you are writing, is it right? Is it good enough? Wọ́n dẹ̀ fi sí archive, àwọn kan dẹ̀ máa study ẹ̀, and they are studying lies, and when lies become to stay for so much, it become the truth to some people. Tí wọ́n bá ti pẹ́ ńlẹ̀, ẹ mọ̀ dòótọ́ mọ́ àwọn kan lọ́wọ́. Ẹ má gbàgbé pé lies takes the elevator, truth takes the steps.
Bẹ́ẹ̀ni. Ok sir, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni.
Irú àgbà yóò ní tán, irú àgbà yín àníwáyé tí o. Ẹ ṣé gan, pásítọ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, ọkùn Fẹ́mi, ọkùn olóyè, ẹ ṣé gan. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. All right sir, yes sir. 07041001887 +44 7405697158. Àwọn tí wọ́n ń gbọ́ wa láti òkè òkun. Hello, ta ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ọkọ lóyún, mo kí yín, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Pásítọ̀, ẹ kú Sunday ní o.
Mo kí yín sà.
Comrade ọba àgò.
Ẹ káàárọ̀ sà.
Àdàpọ̀ gbogbo yín o. Ah, èyí tèmi fẹ́ dá sí ni ti àwọn lọ́balọ́ba wa. Orúkọ mi, number one, Adétáyọ̀ Tọlọ́dúnṣẹ́dé lórúkọ mi láti Bódìjà. Tàwọn lọ́balọ́ba wa yẹn ni mo fẹ́ dá sí. Inú mi dùn nígbà tí mo gbọ́ láàárọ̀ yìí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́ pé wọ́n ti parapọ̀ pé kí ìmọ̀ wọn lè jẹ́ kan bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú. Inú mi ti wá dùn púpọ̀ púpọ̀ sí nígbà tí mo gbọ́ àìdíà tí bàbá wa Ṣẹ́gun Ògún Ọ̀gbọ́n mu wá.
Ògúngbàyí, Ògúngbàyí.
Ṣẹ́rí gómìnà, àwọn gómìnà nìkan ò lè ṣe, torí issue yẹn lè má yẹ àwọn gómìnà tó. So kan try irú ẹ̀ bá máa wáyé láti lè jẹ́ ká mọ bí ipò oníkálukú wọn ṣe rí. Kọ́ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n wa gbogbo nílẹ̀ Yorùbá á ní wọn wọ́pọ̀. Tá a bá gbá nìkan, kò sí state kọ̀ọ̀kan tọ̀ sí nínú state mẹ́fà ta ní. Bí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn professors, àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba mìíràn àtàwọn ẹ̀gbọ́n wa, opinion leaders ní community kọ̀ọ̀kan wọn, tá a bá wá wọn jáde, à á jókòó. Tá a bá jókòó, tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, gbogbo àbọ̀sí tí pásítọ̀ ṣe fẹ́ kó ṣe rí, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Kí pásítọ̀ náà, káwọn náà kọ́ máa múra sílẹ̀.
Láti wà ń bẹ̀. Kí honourable speaker báyọ̀ náà pé mo ti béèrè láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo sì rò pé kò burú tán náà bá wà ń bẹ̀.
Ok, ẹ ṣé gan o.
Afẹ́nifẹ́re Renewal Group.
Ẹni.
Mo ní wọ́n ti tó join Afẹ́nifẹ́re Renewal Group.
Àbẹ̀wò ní renewal. Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ káàárọ̀.
Yàrá àkó ẹkú ètò.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́run ọba mi tó, Ọlọ́run sì lè jẹ́ kí àgídígbò dàrú.
Àmín, àmín.
Gbogbo ní pátá, Ọlọ́run lè kún iná nìyí.
Àmín.
Ó dákun, gbọ́dọ̀ mi kan wà, ẹ̀rọ náà wà ní àìlera tó dàbí ìgbà tí Alábí Oríyọmí ṣe ájì, wọ́n jọ wà nínú rúùmù kan náà. But wọ́n try pé kí wọ́n rí i pé wọ́n tẹ̀sí mẹ́sàgì sí wọn tàbí kí wọ́n pé wọ́n láwọn ò gẹ́ẹ̀tì ìtọ́sọ̀ pẹ̀lú wọn pé wọn ò dá.
A gbọ́ yín dáadáa o. Ẹni bọ́dà yín kan wà pé àwọn àti dókítà pé wọ́n jọ ṣe hajj.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ gbé rúùmù kan náà. Ok.
Bẹ́ẹ̀ni, wọ́n wá wà ní àìlera kan àti àwọn àgbọ̀n káàkiri kankan nítorí mi gan ni.
Wọ́n wà ní àìlera.
Sí àjèjì gbẹmẹ ẹ bẹ́ẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá láwọn ti send àìmọye message kankan ní pé àwọn ò Mo dá message rẹ padà nǹkan kan bí mo ṣe á ní wọlé sí mi. Èmi náà ti ń tà láti pé wọlé láti jọ ìgbà ẹni wọlé mi ní àǹfààní láti
So a pè yín lábẹ́ aṣọ. Ẹ má ti bá nǹkan nọ́mbà ńlẹ̀, note ẹ má note àwọn nọ́mbà yẹn lẹ o. So a pè yín lábẹ́ aṣọ, so ẹ má ti kú lójókòó. Sọ pé ó ti di nọ́mbà méjì bá ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tí.
Ẹ ṣe gan, ẹ ṣe gan náà mọ.
So a pè yín lábẹ́ aṣọ láti fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú Àmísà, àmísà, ẹ ṣe gan ni.
Àgídìgbò ní dàrú o.
07041001887, 07041001887, lókè òkun, látòkè òkun. Hello.
Ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Ájì ọkọ lóyún, Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Àmísà.
Mo rí kọ́mídà amúyára rẹ̀ kan náà, ọlọ́ba láàánú ọba ń ké wọn.
Àmín.
Mo sì kì í speaker of the house. Èmi kàn síta àti nà lẹ́gùn ẹnu pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ tí wọ́n gírètì gbogbo aráàlú tí mo wá sí ń dùn. Àgídìgbò ìkànnì yìí kò ní bàjẹ́ láéláé o.
Àmín, àmín.
Pẹ̀lú ògùnlọ́dọ̀ Ọlọ́run, á dìbì tí a fẹ́ dé, Ọlọ́run ó dẹ̀ gbà fún wa.
Àmín.
Orúkọ tèmi ni Àfáà Ìfì láti Sùkúrú Ìyànàfà.
Ẹ ṣeun.
Ẹgbẹ́ ọmọ bí tó bọ̀ kò ní bàjẹ́ o.
Àmín sà. Àgbẹ̀ speaker ọmọ wo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ lójú òpó Facebook lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti Arẹ́gbẹ́ṣọlá, bí àwọn èèyàn ṣe ń fà á tí ó ti fẹ́ di gbàgbós ní comment section. So speaker ó ń lọ, ó ń lọ, àwọn èèyàn ń fà á mọ́ra wọn lọ́wọ́ ni, ó sì ń lọ bẹ́ẹ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Sí iléeṣẹ́ Àgídìgbò ni ẹ sà?
Bẹ́ẹ̀ ni, Àgídìgbò lẹ́yìn.
Ẹ kú ètò. Ẹ jọ, comrade tó wà ń bẹ̀ yẹn, mo ti fẹ́ bá wọn sọ̀rọ̀ sí pé ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi fún wọn nọ́mbà yẹn.
Comrade wo?
Mo ní ọ̀rọ̀ kan fún.
Èwo nínú àwọn comrade wa?
Ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tó yànnà náà ọ̀rọ̀ fún wa yẹn.
Ṣé confirm Malọlá àbí honourable speaker?
Honourable speaker, honourable speaker.
Honourable speaker, ẹ fẹ́ bá speaker sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ.
Ṣé ẹ ní nọ́mbà wọn?
Ọ̀rọ̀ kan mi ní nọ́mbà wọn. Àgídìgbò mo kàn ń gbọ́ tí mo fi ń lẹ̀.
Tó ti kọ nọ́mbà wọn Ẹ nọ́mbà speaker ó gba nọ́mbà yín, ó pè yín.
Mo máa ń gbà. Ọjà, ẹ jẹ́ kí n ṣàlàyé fún ìṣẹ́jú kan.
Ẹ rà sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lórí afẹ́fẹ́ ni.
Ẹ jọ, ọ̀rọ̀ Hello?
Sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ lórí afẹ́fẹ́ ni.
Kò ṣeé sọ lórí afẹ́fẹ́, àwọn nìkan mo lè sọ̀rọ̀ yẹn fún.
Ẹ wọ́n pè wọ́n pè yín.
Because ọ̀rọ̀ yẹn fẹ́ gbẹ̀mí mi.
A ti kọ nọ́mbà yín lẹ̀, speaker ó pè yín. Speaker ó pè yín. Tábà ní kẹ́ ẹ kọ nọ́mbà wọn báyìí, so ẹ lè mọ́ lè rí kọ àbẹ́ court. Speaker ó pè nọ́mbà wọn, wọ́n tó kú lórí ètò láàárọ̀ yìí.
Ok, ẹ ṣé sà, ẹ ṣé.
Ẹ court, speaker ó pè nọ́mbà wọn kí wọ́n tó kú lórí ètò, so that àwọn tó bá fẹ́ pè wọ́n bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, Adé láti Canada ló sọ̀rọ̀.
Yes sir.
Ẹ̀lẹ́ sá pé kò à ń gbádùn yín o.
Ẹ ṣé gan ni sà.
Ìnà ẹ̀ náà gbogbo àwọn ọ̀rọ̀ ẹ bá kẹ́lá jìnnà wà mí sí wọn.
Wọ́n á gbọ́ sà.
Honourable speaker tí kò mọ fẹ́ mi, ẹ ṣe òwe kú nínú ọ̀pọ̀lọpọ̀ yóò ń jọba àwọn àmọ́rẹ́ yìí bá.
Àmín.
Ẹni dàgbà ìlágbára Ọlọ́run.
Àmín sà.
Àṣẹ rí ẹ lọ́rọ̀ ìlú wa yìí. Òótọ́ ló sọnù, kọ́nà ṣàánú wa. Òótọ́ láti gbogbo àwọn láti àwọn ẹ̀ka gọ́ọ̀mẹ̀ntì tá a ní, àti legislator o, àti judiciary o, executive o, òótọ́ ló sọnù. Nígbà tí kò bá ti sóòótọ́, gbogbo lè ti corrupt tán. Kò sọgbọ́n, kò sọgbọ́n. Àwọn tó yẹ kó máa check pé torí yẹ kí kan máa check kejì ni, kíkejì máa check àkọ́kọ́, kákọ́kọ́ máa check kẹta, ṣùgbọ́n gbogbo wọn wọ́n jẹ́ pé corruption ti ba gbogbo ẹ̀ jẹ́. Kọ́lọ́n kó ṣàánú wa ni.
Hello. Hello. Ẹ káàárọ̀. Ìyẹn ti ké, ó ti kọ́ọ̀tì ni. Ẹ káàárọ̀.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sir.
Àti pásítọ̀ àti gbogbo rẹ̀. Ẹ jọ̀ọ́, ọkùnrin, kí ló dé tá àgbọ̀n wọn ní sọ̀rọ̀ lọ́jà lánàá? Ẹ jọ̀ọ́.
Kí lẹ wí sà?
Mo ní kí ló dé tá àgbọ̀n wọn ní sọ̀rọ̀ lọ́jà lánàá?
Ó ṣe program lánàá.
A kò sí lórí prógrámù ààrẹ rárá àtọ́.
Ànísọ̀ wà lórí ibi ẹ bá wa dé lánàá, kódà yóò tún ṣe bó ti ṣẹlẹ̀ lónìí. Ànísọ̀ wà lórí program lánàá.
Máa mo wà lórí ẹ̀ títí di 9 o'clock àárín ọkọ̀ yọjú.
Ó wà ń bẹ, kódà program yẹn sì wà ń bẹ dì sí, ẹ bá lọ wò ó, ibi ẹ bá wa dé lọ lánàá.
Ok,
Ó ṣe program lánàá, ó ṣe.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé.
Yes sir. 07041001887. Bẹ́ẹ̀ bá lọ Àgídìgbò, tẹ́ bá lọ orí platform Àgídìgbò, kí lẹ wí sà?
Kí ni wọ́n bára wọn fà mẹ́?
Ẹ, wọ́n ní ọ̀rọ̀ tó ẹ sọ nípa Arẹ́gbẹ́ṣọlá wípé òun ni ọ̀dàlẹ̀.
Mi tí mo pè lọ́dàlẹ̀? That is wrong. That's a wrong assumption.
So wọ́n ń fà mọ́ra wọn lọ.
No, that's a wrong assumption.
Wípé ẹnìkan ló da pé ààrẹ ló dalẹ̀.
Ah, mention No, we didn't say that.
ló dalẹ̀. So bí ẹ ṣe ń fà á.
And they have different interpretations to whatever that is said. But the point is, òwe lápá wípé èèyàn ìka tó bá wọ̀yàn, èèyàn kì í gé jẹ. Òwe lápá, and you can interpret that into different ways according to your own understanding.
Understanding.
But don't misinterpret it. Don't give a misrepresentation. That's a general word for people to learn from. Wọ́n ní orí pé aṣèré gbàgbé is a general word, it's a Yoruba word. So you don't just appropriate it to somebody. I won't get. But people have this attitude of misrepresentation and misinterpretation. So, but they have a right láti ronú in different ways. Anyway, ẹ ṣe pé tọ́rọ̀ bá jòwó èèyàn,
Yóò bá lè sọ̀rọ̀.
Ṣùgbọ́n míì wà tí tọ́rọ̀ bá jòwó èèyàn, èèyàn máa ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ àlọ́lé, ẹ jẹ́ àlọ́lé. Kí tẹ̀ ń wẹ́yìn kan fẹ́, ọjọ́ ti lọ, wákàtí 2 ti pé.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi, ó dára.
Ṣẹ́gun Ògúngbàyí.
Ọláyínká Abdulwahab Ọkọlóyún Àpèdègbà ìwà ló kọ́ mi lórúkọ bàbá mi Dr. Oríyọmí Hamzat tí wọ́n pàjùbẹ̀ ètò tí wọ́n ní kí èmi ọmọ orúkọ tọ́ láàárọ̀ yìí. Adúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókàn Wá. Ọ̀la ọjọ́ ajé Monday láago 9:30 sí aago 11 ní kẹ́ ẹ tún pàdé wa lórí àkọ́tún ètò tá a pè ní Sókàn Wá. Títí ìgbà náà, Ọláyínká Abdulwahab Ọkọlóyún Àpèdègbà ìwà ló kọ́ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ẹ kú ìgbádùn ètò yìí.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí.